Ẹ̀yin èèyàn, eléyìí ó tún lágbára o. Ẹ wá wo Muyideen Àgbàlá Gabriel, Muyideen Charger. Wọ́n ní Muyideen Charger ní jẹ́nsìn, Muyideen Àrígínní Arìngínní. Muyideen ti bọ́hún o. Ẹ wá tún gbọ́n tí Muyideen tó sọ o. Àárín òun àti Ajẹ́gínní ó ti dàrú o, ó ti dàrú tí ì ṣe díẹ̀. Ó láàfáà Ajẹ́gínní pé àáfàá ó fẹ́ mọ́ fòun pawó ni. Ó láàfáà fẹ́ fòun build page ẹ̀ ni kó lè máa rówó. Ẹ̀yin èèyàn, kì í wá ṣe ta jínigíni nìkan ló sọ o. Ló bá tún dọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat. Ẹ tún wá gbọ́n tó tún sọ nípa Alhaji Oríyọmí Hamzat. Ó ní Alhaji Oríyọmí Hamzat wípé wọ́n tí òun sí free tán, òun ni wọ́n yọ ọ̀sẹ̀ pé ọgbọ́n àgbà làlájì Oríyọmí Hamzat lò ló fi yọra ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Àgbàlá Gabriel àti Muyideen Charger níjọ́sí, ó ti bá bòmí yọ. Muyideen ti ń regret. Gbogbo àwọn àáfàá tí wọ́n dúró ti Muyideen, tí wọ́n jẹ́gi lẹ́yìn ọgbà ẹ̀, wọ́n ti yẹgi lẹ́yìn Muyideen. Ẹ wá wo gbogbo àṣírí tí Muyideen tó tún pa wọn. Ah, mo gbóṣùbà káre fún Ta Lọ́lọ́run. Ta Lọ́lọ́run ló ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó lágbára fún Muyideen. Ẹ wá wo Muyideen bó ṣe ń jábọ́, bó ṣe ń yẹ̀yẹ́ gbogbo àwọn àáfàá. Ó lágbára o. Ilé ayé yìí, kéèyàn ó gbọ́n, kéèyàn ó gbọ́n gan-an, ó wà very very important. Ẹ wá wo ibi tí wọ́n padà wá ba ayé Muyideen jẹ́ dé. Òun gan wá ń regret báyìí. Ó lágbára o. Bọ̀ ẹ má jẹun rojọ́ jìnnà. Mo gbóṣùbà káre fún Ìyálájé courtroom. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn ni wọ́n ṣètò lórí ọ̀rọ̀ yìí tí Ta Lọ́lọ́run àti Muyideen tí wọ́n fi jọ takò ọ̀rọ̀ sọ. Now, ẹ̀yin èèyàn, ẹ wá jáwò. Kì í wá ṣe káwò nìkan kárẹ̀rìn o, àtún wá máa kọ́gbọ́n, kọ́gbọ́n nú eléyìí kò ṣeé mọ́ wò ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni Muyideen túbẹ̀. Ẹ má jẹun rojọ́ pọ̀, ẹ jẹ́ ń gbé Muyideen àti Ta Lọ́lọ́run wọlé kẹ́ ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí Muyideen sọ nípa Ajẹ́gẹ́nẹ́, n tó sọ nípa Alhaji Oríyọmí, n tó sọ nípa Àgbàlá Gabriel àti gbogbo bí ọ̀rọ̀ yẹn gan bó ṣe ṣẹlẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló yàn nànà ń bí. Ó ń rè, ẹ má jẹ́ ń dá yín lágara, ó ń rè.
Mi ẹ jọ̀ọ́, fẹ́ ẹ bá ń gbọ́ ṣòyí o.
Kí ló ti tẹ̀lé arúgbó jẹ gbèsè, ta ni ó san?
Arúgbó jẹ gbèsè, ta ni ó san?
Ìmú eré sọnù lórí ọ̀rọ̀ Muyideen ní Arìngìnì.
Ẹ.
Wọ́n ti ní ká mọ̀ pé Àgbàlá Gabriel mọ́mọ́.
Ẹ bọ́ pé mọ́mọ́.
Lórí ọ̀rọ̀ Muyideen, òun àti Arìngìnì wọ́jà.
Arìngìnì wọ́jà.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí, nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, àdásí.
Bẹ́ẹ̀ ni, ẹ dá sí.
Nígbà tẹ́mi ti ṣètò méjì lórí ẹ̀, èmi ò ṣètò lórí ẹ̀ mọ́, torí pé lónìí àwọn tó ṣàlàyé pé ọ̀rọ̀ Muyideen àtàgbàlá àtàjìgínní ó làwọn tí ń ṣètò. But tẹ́mi bá ti sọ bí tí bá mú sọ mẹ́sẹ̀gì bíi méjì tó ṣe program méjì fún bí ọ̀rọ̀ kan, ó ti lọ́n tèmi nìyẹn. Láti pé ètò ṣẹlẹ̀ láyé ní yóò jáde.
Omi yóò lè tó mi, màá lọ mú mi.
Nípa ọ̀rọ̀ bọ̀dá Báàsì, ẹnì kó bọ̀dá Báàsì ó sàn ṣe fídíò lọ.
Enjoy.
Báyìí wọ́n ti pààyàn bò Sàní, wọ́n ti pààyàn sí kíníkan kíníkan ni. Ṣùgbọ́n nígbà tẹ́mi ò lẹ́nìyẹn kan nú, tí èmi amúlẹ́nìkan tí tó tínú ẹ̀ bí mi, tí èmi yá èmi àti bọ̀dá Báàsì ń jà níṣẹ́ á jí wọn bọ́ sórí ètò ní gbogbo gbà dákẹ́ bọ̀dá Báàsì á ní mọ̀ sọ. Ìtẹ́ ìfẹ́ mo ti sọ nígbà mo ti sọ fún bọ̀dá Báàsì pé mo ò pààyàn pẹ̀lú Aláàfin. Àwọn báwọn bí bọ̀dá Báàsì àwọn ṣe program làwọn náà mọ̀ ẹ̀rùn pàwọn pẹ̀lú pé egbò ẹ̀ náà ló lè ní content tí ó mọ̀ create, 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 create. Ṣùgbọ́n mi ó wà nílẹ̀ yíra ìdí ní tó jẹ́ pé ọ̀rọ̀ Muyideen nígbà tá a sọ bí ẹ̀ẹ̀mejì báyìí, mi ò sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́ mọ́. Níwọ̀n tí bọ̀dá Àbáàsì kan sọ pé bọ̀dá Àbáàsì sọ báyìí nígbà tí bọ̀dá Àbáàsì ò jà, ṣùgbọ́n tí wọ́n sọ tí ò tá a lọ́wọ́ làwọn pọ̀ ẹnì pé sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. Bí ìdí tí mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Muyideen náà wọ̀n nù ìyẹn kó wá sílẹ̀ bí ọjọ́ 3 sẹ́yìn ní ìsìn tí mo láǹfààní, èmi ò ní nọ́mbà Muyideen àtàgbàlá àti àrèdín mi nọ́mbà kan. Ẹ pàṣẹ bí ọjọ́ 3 sẹ́yìn tí wọ́n láǹfààní àti bá Muyideen sọ̀rọ̀, wọ́n á fẹ́ kẹ́ gbọ́n tí màá tiẹ̀ sọ, kí wọ́n á lè bá kí wọ́n á lè ráyè sọ tí wọ́n sọ̀rọ̀ nǹkan ẹ gbọ́.
Ẹ gbọ́.
Ok, ok, bàbá Jígini ó fẹ́ tẹ̀yìn wọnú kéwú àbí ipe láti kéwú àbí láti mọ rí lò lọ́mọ lẹ́yìn, torí kò yé mi.
Láti ké láti máa rí mi lò náà Láti kí láti máa rí.
Ìsọnidẹrú.
Láti sọ mí dọ́mọ kí.
Ah, torí mo wo fídíò rẹ̀ kan, mo wo fídíò Ajígini kan tó gbé yín ẹgbẹ́ báyìí, tó gbé yín ẹgbẹ́ báyìí.
Ọgbọ́n àti sọ mí dọ́mọ kí náà ni.
Ókè, àti pàápàá jùlọ láti jẹ́ kó lè bá a máa rí yín lò fún mídíà rẹ̀, káwé lè bá a máa rí yín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Náà ní ẹ mọ̀ pé followers rẹ̀ ọkùnrin máa pọ̀ sí báwọn èèyàn bá ti ń rí mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Náà ni ara gbogbo tẹ́lẹ̀ máa lò mí fún náà nìyẹn. Bọ́n mo ṣe àtètè Gẹ́ẹ̀sì, mo ti tètè jápa.
Èmi náà.
Ajígini o, Muyideen ní Ajígini fẹ́ máa lòun fún followers ẹ̀, tó bá ti rí òun lẹ́gbẹ̀ẹ́, followers á lè máa pọ̀ sí. Òun á rí pé Ajígini lòun bó ṣe rí báyẹn, ó fẹ́ sọ̀dọ̀mọ́ lé kí ó tipátipá kó wá máa gbóhùn sẹ́gbẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́, this is life o, this is life show. Ẹ jọ̀ọ́ o, mo lẹ́rìí ẹ̀fẹ́ láti rẹ́rìn o. Ó ní òun yà ṣe kí ni, òun yà jápa. Mọ́mí ṣe máa jọ ayé ìrìṣẹ́ Ọlọ́run ẹ̀ ráyè wọn bí Ajígini àṣẹmísàn rẹ ọ̀ṣà lórí ọmọkùnrin.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Tẹ́ ń gbáwájú, tẹ́ ń gbẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo mọ̀mọ́ pause ẹ̀ nítorí pause and continue, rewind and forward is allowed. Ẹ ti gbọ́, continue.
Ó tẹ̀mí gbọ́ ni pé Ajígini pé ó fún yín ní ₦1 million wípé ẹ fi sí ṣọ́ọ̀bù wípé.
Ẹ̀ẹ́dá ń darí gan. One kọ́bọ̀. Ajígini òfin mi one kọ́bọ̀, òfin mi ₦1.
Tó lọ rú ọjà.
Ní sùúrù, ní sùúrù, ah, Muyideen, máa sọ̀rọ̀ púpọ̀. Ní sùúrù, ó máa ní sùúrù. Tá a bá ti ní kó o sọ̀rọ̀, kó o sọ̀rọ̀. Ah, ẹ jọ̀ọ́, ṣé ẹ ń gbọ́? Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ṣé ẹ ń gbọ́? Ẹ ń gbọ́? Ṣé ó dọ́dọ̀ yín dáadáa? Ẹ ṣé gan. Ó ní wọ́n ní kí n play back, ó sì gùn. Ẹ má ti jà play back, ẹ já sì máa lọ náà. Àtẹ bá sì fẹ́ tún gbà, ẹ má play back tó bá yá. Mọ́mí lọ́lá ọdún lámì iṣẹ́ wà. Ó ní wọ́n ní ajígini, wọ́n ní àwọn ajígini fọlọ́. Ó ní ajígini, ó ní kọ́bọ̀ wá kọ́bọ̀, ajígini òkòrò wọ́. Ajígini, ajígini, kí ló dé? Ẹ dákun, kí ló wà ní Proverb 17 verse 13 yẹn? Akínládé Adékúnlé, ẹ mọ́ bá wa sọ. Ẹ dákun, aláàfẹ́ kẹ́kọ̀ọ́ igi ọ̀pọ̀tọ́ gan, wọ́n ti igi ọ̀pọ̀tọ́ kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́, ká tún kẹ́kọ̀ọ́ lára Muyideen àti Ajígini, tipátipá relationship. Lẹ́nu gbò sígbò ná, nǹkan sì ti ṣẹlẹ̀ ti pẹ́ táwọn wọ́n cover, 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 cover. Ó yá, sọ̀rọ̀ sókè.
Pẹ̀lú ìṣòwò fún yín ní kankan yẹn, ǹjẹ́ ẹ jẹ́ kí Oríyọmí ó padà mọ̀?
Pé kí n jẹ́ kí Oríyọmí padà.
Ẹ ó yẹ kí ẹ jẹ́ kí ojú wọn bẹ ni pé ǹjẹ́ ẹ jẹ́ kí Oríyọmí padà mọ̀ pé àwọn kìíní yóò ṣe nǹkan kan.
Ẹ máa gbọ́, jẹ́rí Oríyọmí gan ti reverse látìgbà tí Àgbàlá tó ti fẹ́ sọ ti Oríyọmí di ẹbí.
Ṣé Àgbàlá sọ̀rọ̀ ni?
Oríyọmí di ẹbí lórí ọ̀rọ̀ mi. Ní Oríyọmí fi wá jáwọ́.
Oríyọmí ti jáwọ́, ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ jápa.
Ṣé ẹ mọ̀ ní tó yẹ kí ìbẹ̀rù ẹrú bẹ̀rẹ̀ báyìí ni pé, ṣé ẹ mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, Oríyọmí náà wà ń bẹ̀. Oríyọmí náà
Ẹgbẹ́ sóbò yìí, kẹ́yìn náà mú sóbò yìí o.
Kọ́rọ̀ yìí kọ́rọ̀ wá tó di bá mi kí lè tó mọ́, ó yẹ kó Oríyọmí náà mọ̀ sí pé a ẹ ṣe ẹ̀ka fún bàbá yìí, ẹ kàn wá fi jìyà lásán, ẹ kàn fi pawó lásán. Ṣé bí Oríyọmí ṣe bá jà fẹ́tọ̀ ọmọnìyàn ló ń pera rẹ̀? Ó yẹ kó Oríyọmí, ó yẹ kó lè tú di Ajígini síta pé Ajígini ò ṣe ẹ̀kọ́ fọmọ yìí o, ó kàn fi wá followers ni o.
Mi ò ní kọ́ọ̀pù mi.
Ẹ rí bàbá.
Ẹ.
Bàbá mi.
Mo wà pẹ̀lú yín, ọ̀lọ́mọ kèmílà ni.
Ẹ máa gbọ́, èmi máa ń sọ nǹkan kan, ṣé ń gbọ́ mi báyẹn ń sọ? Àgbàlagbà kì í sọ̀rọ̀ bí èwe. Oríyọmí bẹ́ẹ̀ ń wò yẹn, ṣé ń gbọ́ mi báwọn? Ẹ́ ọgbọ́n àgbà ló lò tó fi dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀
Ó mú reverse.
yìí. Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí.
Ọ̀dálẹ̀ dáálé.
Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Torí pé tí ò bá dọ́gbọ́n sá sẹ́yìn, ṣé ń gbọ́ mi báyìí ẹ̀sìn ẹ́? Àwọn blogger tí pásọ̀ yẹn ń kó owó fún, ariwo mi làwọn blogger yẹn ń pa.
Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́ o, ẹ̀yin blogger tí Àgbàlá bá sanwó fún lórí ìkànnì yìí, tẹ́ ẹ̀ bá sọ fún, tẹ́ ẹ̀ bá jáde síta kẹ́ wá jẹ́wọ́ ara yín, àwọn ègún inú Bíbélì láàrán sí yín. Tẹ́ ẹ bá gbowó lọ́wọ́ Àgbàlá, ẹ wá sọ o. Tán láwọn kan gbowó kó mọ́ gbogbo èyí tẹ́ ẹ sọ. Àwọn tó rò tọ̀rọ̀, tó sọ tọ̀rọ̀ ní àdàbí pé wọ́n sanwó fún wọn ni. Kò sẹ́ni tó sanwó fún wa, mind you. A ti mọ̀ pé tí ó kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ kò wá padà jẹ́. Ó yá.
Ẹ́ tó bá jẹ́ pé Oríyọmí ò dọ́gbọ́n, tó bá jẹ́ pé Oríyọmí ò sá sẹ́yìn, ẹ̀ gbọ́ mi báwọn?
kò sá sẹ́yìn
Ariwo Oríyọmí ni àwọn blogger ọba máa pa.
Bẹ́ẹ̀ ni, toró ló bẹ̀rẹ̀.
Tó ẹ ti gẹ́gẹ́ báyìí.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Agẹ́ẹ̀tì ẹ̀.
Ọgbọ́n àgbà ni Oríyọmí lò.
Ó mú reverse.
Ó lọ́dọ́gbọ́n mú reverse.
Oríyọmí ò lẹ́bi o, ó dọ́gbọ́n mú reverse nígbà tó Oríyọmí náà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, bóyá kò tètè wo ibi òye ọ̀rọ̀ ń lọ ń gbọ́ tí Oríyọmí sì ti tì sáwọn ajígini tó wá rí bójú ọ̀rọ̀ ṣe ń lọ nígbà tí ìjọ tó ti yàn kí mo sọ fún yín, mo ní kò sí ẹni tó bá tó jẹ́ ẹni tó jẹ́ ọgbọ́n tó mọ ibi tí òye ọ̀rọ̀ máa ń lọ. Ní ọjọ́ tí Muyideen ti parọ́ tó sọ pé wọ́n fẹ́ lépa ẹ̀mí ìwọ mo lóríyọmí máa jápa, I said it lórí show yìí, lórí ètò mi ti sọ, torí ó ti kúrò ní ọ̀rọ̀ pé civil mọ́, èyí ẹ ti kúrò ní civil, ó ti di kéré, ó ti yẹ ká mọ̀ sọ́tọ́ léèbó wọn, ìyẹn ti kúrò lọ́rọ̀ civil. Wọ́n lé wọ́n lóríyọmí máa mú reverse. Ó ní ọgbọgbọ́n làgbà ń lò, ó ní ọgbọgbọ́n ní Oríyọmí fi mú reverse. Ìyẹn wá pé ọ̀dálẹ̀ dalẹ̀ love and like, kí ló dé? Ìyẹn wá pé ìta lọ́lọ́run wá ní ọ̀dálẹ̀ dalẹ̀ Oríyọmí ẹ̀ ta lọ́lọ́run ò nice rárá, Ọlọ́run ò nice, ìwọ ọmọkùnrin yìí, ọ̀rọ̀ rẹ sún mi, ò nice rárá. Èwo lọ̀dálẹ̀ dalẹ̀ nú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ ṣọ́ra yín o. Oníkálukú tí ó ti realize the mistakes ara àwọn tó bẹ̀rẹ̀ struggle yẹn pẹ̀lú ẹ̀ tó ń support ẹ̀ tẹ́lẹ̀, yẹn Muyideen, ìgbà tó dó stage kan táwọn náà bẹ̀rẹ̀ sọ pé no, wọ́n pera wọn padà. So kì í ṣe Oríyọmí nìkan ni ó mú reverse, ṣùgbọ́n Ajígini, ìwọ ti gbàgbé clarification, ìwọ ló ṣe clarification mímíkì fún wa. Ẹjọ́, ẹ má flash mi mọ́, ẹjọ́, kí ló dé? Ẹ mọ́ flash mi. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, àwọn ará Facebook, wọ́n ti ń flash mi bẹ́ẹ̀ o. Ẹ máa press love and like, ẹ máa share kó ti lọ viral. Tó bá possible, ẹ máa bá mi download ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ dákun.
Sẹ́bi rẹ̀ ń bí ọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́bi ẹ̀ bẹ́ẹ̀.
Kò sẹ́ bẹ́ẹ̀ni, kò sẹ́bi rẹ̀ ń bẹ́ẹ̀, ṣùgbọ́n
Kò fẹ́ jẹ́ kí pásítọ̀ yẹn pa epo sí aṣọ àlà o.
Àbí fún ara ẹ̀ ló fẹ́ tepo sára rẹ̀ nítorí ọ̀rọ̀ tó dá sí.
Nítorí kó mọ̀ ní pé, nítorí kẹ́mi kẹ́ kó mọ̀ ní pé kò wá wù mí kẹ́ ẹ jẹ́ kó mọ̀, torí ó yẹ kó ó yẹ kó ní ìrànlọ́wọ́ tóun náà ó lè ṣe lórí ẹ̀, torí pé lọ́kàn gbogbo àwọn èèyàn nísìnyí, bí ẹni pàtí gini ti kọ́lé fún yín, ó ti ra mọ́tò fún yín, ó ti sí ṣọ́ọ̀bù, ó ti ṣe gbàkan, torí pé ṣọ́ọ̀bù POS.
Bẹ́ẹ̀, mo ní kí wọ́n flag mi. God bless you, ma.
POS ìpínlẹ̀ fún yín ní 2 million àbí ìyẹn kan kẹ́ fi bẹ̀rẹ̀ láì mọ̀ pé ajígini náà
Tí wọ́n bá lọ lógún ọdún, òótọ́ ọ̀rọ̀ alébá.
Bàbá, bàbá.
Ọkùn Ṣẹ̀san Adékúnlé.
Ṣe rí ọ̀nà téèyàn tó lè gbà ràn mí lọ́wọ́ báyìí, ọ̀nà méjì ni.
Ok.
Ṣé
Ọ̀rọ̀ Muyideen dàbí Coca-Cola. Wọ́n ní Coca-Cola, Coca-Cola. Ah, yìí ló dé lẹ́yìn gbogbo atótónu láti bíi February àbí nǹkan kan láti wà lórí ọ̀rọ̀ bíi February, ẹ̀dùn February ló ṣe ìyàwó àbí kò pẹ́ sígbà yẹn láti wà lórí ọ̀rọ̀ yìí. Ṣó yẹ ká sì bára wa, ká sì wà níbi tá a ti máa sọ wípé o fẹ́ kán ràn ẹ́ lọ́wọ́? Bólúwa kò bá kọ́ ilé náà, àwọn òṣìṣẹ́ wọ́n kàn ṣe lásán ni. Back to square one, ó ṣe ń wá ìrànlọ́wọ́. Back to square one, ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún lábẹ́ bíríìjì bóde ẹ̀ lábẹ́ tó lọ tó yọ tó lọ gbé lábẹ́ bíríìjì. Gbogbo ìrànlọ́wọ́ táyé ṣe fún ẹ, níbo ló yọrí sí? Ṣé láti June láti wà lónìí? Sàlámì Ọmọwùmí, God bless you ma. Jọjú Crown, you're welcome. Ìrànlọ́wọ́ méjì ló fẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbáyé, àbí ká sọ gbogbo ọmọ Nàìjíríà rere. Èèbó náà lè dá sí o. He's not a prophet o, mẹ́ta lọ́kàn ló ń ṣe o. Prophet kẹ̀, prophet kọ́ o. Bàbá wa Aláyàbí Àgbà, Lateef Aláyàbí Àgbà, ṣé ẹ wà? God bless you. Ṣàlàáfíà ni.
Ṣé ń gbọ́ mi báwọn?
À ń gbọ́.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé bank account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀.
Wọ́n ní ẹ bá ń fowó sínú àkáǹtì.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ náà.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ nìyẹn o.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì.
Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì.
TikTok page mi.
TikTok tó bá sí.
Ṣé ń gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń ṣe program lórí TikTok mi.
Ojoojúmọ́ ló lòun wà lórí TikTok o, kẹ́ ẹ mọ bá gift ẹ̀. Ó yá, gbóhùn sókè. Ojoojúmọ́, kò ní nǹkan míì tó ń ṣe báyìí, ojoojúmọ́.
Ṣé ń gbọ́ mi báyìí nìsín?
Mo ń gbọ́.
Ẹ tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi send owó sí bank account mi, ṣé ń gbọ́ báyìí? Ẹni yẹn ń láti ràn mí lọ́wọ́ láti fún mi ní gift.
Ẹ ní láti, ẹ̀yin tẹ́ ẹ bá fi owó sí orí inú àkáǹtì ẹ̀, ẹni yẹn ní láti, ẹ ní láti lọ fowó sí inú, kẹ́ ẹ lọ ra gift fún lórí TikTok. Nǹkan tẹ́ ṣe nìyẹn o. Ẹ ní láti, kò gbọ́ Yorùbá ń bẹ̀ yẹn, má bínú sí i.
Lórí TikTok.
Kò command yín.
Ok.
Mo ti bá a rephrase yẹn.
So lẹ́yìn yẹn, ṣé ń gbọ́ mi báyẹn?
Kò sí nǹkan kan mímọ́.
Ká sọ wípé a tó fẹ́ máa jà fún ẹ̀tọ́ kan lọ́wọ́ àwọn kan, àbí pé a fẹ́ máa ẹgẹ́ ẹ̀ pé a tó fẹ́ máa.
Ó ní lẹ́yìn yẹn, tá a bá sọ pé ká tí wọ́n máa jà fún ẹ̀tọ́ kan, gbogbo àwọn tó fẹ́ máa jà fẹ́tọ̀ọ́, tí wọ́n ń kúrú, tí wọ́n ń gapá, wọn fẹ́ gba ẹ̀tọ́, wọ́n wá ìta ọjà ń claim entitlement tí wọ́n lẹ́tọ̀ọ́ ẹ̀ wá bí kan, àwọn fẹ́ lọ́ọ́ bá gbà wá, àwọn alágbára, àwọn King Kong, àwọn dà lónìí.
Mummy, so much entitlement. Bẹ́ẹ̀ ni ma. Aláwọ̀ dà lónìí. Use and dump. Má ṣe o, ẹ jẹ́ ká gbọ́. Ìyẹn ti kọjá.
Ọ̀rọ̀ tó ti kúrẹ́gbẹ́.
Ó ti kúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́.
Ó ti kúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́ lọ́rọ̀ tó wà láàrin ìgbà àti pásítọ̀ yẹn.
Wàláì, ìwọ náà mọ̀, ó ti babẹ̀ jẹ́.
Ọ̀rọ̀ pásítọ̀ kò lè mi sọ, kò ní tó kàn mí pẹ̀lú pásítọ̀. Ṣé à ń gbọ́? Èmi ọ̀rọ̀ pásítọ̀ kò ló kèmí báyìí.
Báwo ni ó ṣe ìrànlọ́wọ́ ọ̀tọ̀dọ̀ tiẹ̀ ti pọ̀ ènìyàn?
Ẹ ṣé ẹ mọ bàbá bàbá bàbá.
Bí ìrànlọ́wọ́ ṣe dìde lọ́dọ̀ ẹlòmíì.
Ọlọ́run o. Ó ní ìrànlọ́wọ́ tó wà lọ́dọ̀ pásítọ̀ tó ṣe fún un, ó ló ti pin nìyẹn, torí òun náà mọ tóun ti ṣe. Ó mọ̀ pé ó ti sunmí tó rọ̀ sétílé. Ó mọ̀ pé òun ti balẹ̀ jẹ́. Ó mọ̀ pé ó parọ́ mọ́ pásítọ̀. Ó mọ̀ pé ó ti tìka bojú olóore ẹ̀. Òun gan fúnra rẹ̀ ló conclude nínú ọkọ ẹ̀. Kì í ṣe pé ẹnìkan ló sọ fún un pé báyìí. Ó ní òun mọ̀ wípé ìrànlọ́wọ́ tó wà lọ́dọ̀ pásítọ̀ bíbí, ó ní ìyẹn ti pín, tọ̀dọ̀ pásítọ̀ ti pín síbẹ̀. Ó mọ ọtún tó pa ibi tó wá fojú sí ọ̀nà ògbàbẹ̀. Ó wá fẹ́ kí ìrànlọ́wọ́ kó dìde látọ̀dọ̀ ẹlòmíì sí òun. Ẹ̀ ń gbọ́n, Ọlọ́run lè lò wọ́n náà tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ sí Muyideen.
Míì níbi mi ń retí.
Ó ní mi ló ń retí.
Ohun tẹ̀mí sọ ni pé ọ̀rọ̀ pásítọ̀ kàn mí, kò sí kàn pẹ̀lú ọ̀rọ̀ pásítọ̀ àti kò lórí chapter yẹn.
Àti kò lórí ẹ̀ tipẹ́, wàláì.
Ọ̀rọ̀ lọ́wọ́ làwà dúró lórí báyìí àbí kò sọ yẹn.
Náà ni mò ń sọ.
Àní ó tún wá fẹ́ bẹ̀rẹ̀ gan ni pé gbogbo èèyàn, gbogbo ayé, àwọn ajígini wọ́n ti jẹ́ kí gbogbo ayé ó gbọ́n pé
Olúwọlé Tèmítáyọ̀,
àwọn ti gbá kan.
Ó sì ní ológun ebi.
Ṣé ẹ mọ̀ pé tí a bá fẹ́ sọ fáwọn tẹ́ ìbá fẹ́ sáwọn ìpè ẹ̀jẹ̀ bọ́ọ̀lù àti rẹ̀ lọ́wọ́ ní tí gbogbo ayé wò ni pé ẹni tí wọ́n ti sí ṣọ́ọ̀bù fún.
Kankan fún mi.
Àbíkò yìí.
Bàbá, tẹ́fẹ́ kò tọrọ, bàbá, tẹ́fẹ́ kò tọrọ, tẹ́fẹ́ kò tọrọ. Láti tàbí mi látijọ́ tí mo ti fura pé wọn ò lè ṣe kankan fún mi, lèmi ti sá kúrò ní ike wọn tí ò lọ ní ike wọn mọ́.
Ẹbí sọ̀rọ̀ ẹ ṣé ẹgbẹ́ ọ̀kan tó sọ. Ó ní látìgbà tí àtijọ́ tí òun ti fura pé wọn ò lè ṣe nǹkan kan fún òun lòun ti sá kúrò nílé kéwu wọn tóun ò ti lọ lé kéwu wọn mọ́. Ẹ jẹ́ gbé láti bí.
Ó ti ṣe gbá kan torí gbogbo
Ẹ jẹ́ rewind ẹ̀, ẹ jẹ́ rewind ẹ̀, rewind ẹ̀, mo láìka rí yẹn.
Ní 2 million àbí nǹkan kan kẹ́ fi bẹ̀rẹ̀ láì mọ̀ pé ajígini náà wá ní nǹkan kan sí.
Bàbá, bàbá, ṣe rí ọ̀nà téèyàn tó lè gbà ràn mí lọ́wọ́ báyìí, ọ̀nà méjì ni. Ṣé ń gbọ́ mi báwọn?
Almond milk.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni
Kò dúró ọ̀sìtì lélẹ̀.
Báńkì account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀. Ọ̀nà alákọ̀ọ́kọ́ náà. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì wá ni wípé TikTok page mi. Ṣé ń gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń
Mr. Ẹ̀sán, ẹ lọ bá fowó síbẹ̀ o.
Báyìí.
Bàbá bá ń kẹfà ẹni yẹ̀yẹ́ ń dùn yàn o.
Ẹn tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi send owó sí báńkì account Ṣé ń gbọ́ báyìí?
Ó ní láti.
Ẹni yẹn ń láti ràn mí lọ́wọ́ láti fún mi ní gift
Lórí TikTok.
Lórí TikTok.
Program TikTok mi.
Torí ìrànwọ́ ọ̀dọ̀ pásítọ̀ yẹn ti pín tiẹ̀.
So lẹ́yìn yẹn, ṣé ń gbọ́ mi báyẹn, tá a bá tó ń sọ wípé a tó fẹ́ máa jà fún ẹ̀tọ́ kan lọ́wọ́ àwọn kan.
Àwọn ló ń bá jà, àwọn lulẹ̀ lulẹ̀ nation, àwọn lulẹ̀ jẹ́ gbọ́.
Lọ síbi Ọ̀rọ̀ tó ti kú ni gbé kú ni gbé.
Lulẹ̀ nation, wọ́n ti accept wọ́n ti lulẹ̀.
Ọ̀rọ̀ tó wà láàrin ìgbà àti pásítọ̀ yẹn.
Èmi ò sọ̀rọ̀ pásítọ̀, èmi ò fẹ́ sọ̀rọ̀ pásítọ̀, ìsọ̀rọ̀ pásítọ̀, ọ̀rọ̀ pásítọ̀ kò lè mi sọ, kò ní tó kàn mí pẹ̀lú pásítọ̀. Ṣáà ń gbọ́, èmi ọ̀rọ̀ pásítọ̀ kò ló kè mí báyìí.
Báwo èèyàn Ìrànlọ́wọ́ ọ̀tọ̀dọ̀ tiẹ̀ ti fún ènìyàn.
Ẹ ṣé jàre, Mojísọ́lá.
Ẹ ṣé ẹ mọ bàbá, bàbá, bàbá.
Ìrànlọ́wọ́ ó ṣe dìde lọ́dọ̀ ẹlòmíì.
Bí ó ṣe dìde, mọ́mí mo ríre, mọ́mí mo ríre, ẹ̀hẹ́, talk show. Ìrànlọ́wọ́ àwọn tó fẹ́ kó dìde bò mí, ẹjọ́ mà bí alátọ̀dọ̀ yín.
Ọ̀rọ̀ tí
Ó nídìí owó.
Àbí
Bank account àti nínú TikTok.
Àní ó tún wá fẹ́ mọ̀ ọjọ́ ni pé gbogbo èèyàn, gbogbo ayé, àwọn ajígini, wọ́n ti jẹ́ kí gbogbo ayé ó gbọ́n pé àwọn ti ràn yín lọ́wọ́, àwọn ṣọ́ọ̀bù àwọn ti gbá kan, àwọn ti ṣàwó kan.
Kankan fún mi o.
Ẹ Ṣé ẹ mọ̀ pé tí a bá fẹ́ sọ fáwọn tẹ́ bá fẹ́ sáwọn pé ẹ̀dí bọ́ọ̀lù láti rẹ̀ lọ́wọ́ ní tí gbogbo ayé wò ní pé ẹni tí wọ́n ti sí ṣọ́ọ̀bù fún.
Kankan fún mi. Kankan fún mi. Kankan fún mi.
Àbí kò
Bàbá tẹ́fẹ́ kò sọ̀rọ̀. Bàbá tẹ́fẹ́ kò sọ̀rọ̀. Tẹ́fẹ́ kò sọ̀rọ̀.
Òótọ́ ọ̀rọ̀.
Láti tàbí mi látijọ́ tí mo ti fura pé wọn ò lè ṣe nǹkan kan fún mi lèmi ti sá kù ní ike wọn tí ò lọ ní ike wọn mọ́. Ṣé ẹ ti gbọ́dọ̀ báwọn? Mo já wà lórí ọwọ́ mi ní báyìí.
Yé mọ́mí mo ríre, ṣé ẹ gbọ́? Wọ́n láwọn kẹ̀ wọ́n jápa. Ó ní mọ́mí mo ríre, ẹgbọ́n tó sọ, ó ní láti ìgbà tóun ti fúnra pé wọ́n lè ṣe kọ́kọ́ fóun, ó láti ìgbà yìí ló ti jápa kó lè ké wọn. Ah, tá a dẹ̀ pariwo látọjọ́ yìí, tí mò ń pariwo látọjọ́ yìí, ah, Muyideen ò ní òbí, ò ní ìyá tó dáa. Ọlọ́run, ìyá Muyideen ò dáa, ò kì í ṣàbí ọmọ. Mo pariwo tó, ìyá Muyideen gba ₦250,000, inú ẹ̀ dùn. Ìyá bó pẹ́ bóyá wà ná 250 tán, òòrò gbèsè ayé ọmọ ẹ̀. Àfìgbàdá ẹjẹ́ Muyideen sí kọ́tàtò tó lulẹ̀, gbogbo ẹ̀yin olùlẹ̀ nation, ọgbọ́n tó sọ ní kí náà tún jà fún ẹni wọ́n fẹ́ ràn lọ́wọ́ kan fún ìran wọn lọ, kò sáyè pé wọ́n ń jà fẹ́tọ̀ kankan. Àwọn tó sọ pé wọ́n fẹ́ jà fẹ́tọ̀ fún ẹni tí ò lẹ́tọ̀ọ́ níbì kankan, tẹ́ wá ń kóra yín jọ, tẹ́ lẹ́ẹ̀fẹ́ gba ẹ̀tọ́ ń bẹ̀. Ṣé yóò máa báyàn tọ́ kó fani nítan ya ni? Ó ti padà, ó ti mú gírì lé o, ó ti kúrò mọ́ṣáláṣí. Abájọ ọjọ́ kan wà tí Mufti Manchester tèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀. Mufti Manchester, mo bá ní ṣé orí, mo ní Mufti Manchester, mo ní aláwọn tó dá gbogbo wàhálà yìí sílẹ̀, mo ní kò sí bá ṣe máa porí ajá tà ní porí ajígini arìngini arìnginigini wọn jọ. Ní àyà alájẹ ẹjọ́, bóyá ẹ mọ, ẹ wò nǹkan mo tiẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àfa ajígini, ẹ má máa dárúkọ wọn tẹ bá ṣètò. Mo ní kí ló sọ, Mufti Manchester? Mo ní má sọ ọmọ láyé. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ọ̀rọ̀ yìí tó tí ojú ẹ̀ tójú ọ̀rọ̀ yìí fi débi tó fi dà débi tá a dé yìí, mo ní kò sí. Gloria Popson, God bless you, my beautiful sister, I love you. Mo ní kò sí bá a ṣe dárúkọ yín tá a máa sọ̀rọ̀ tó wà lẹ́yìn tá a ní dárúkọ yín. Mo ní à ó ní alájẹ kò lè yé yín. Ẹ wo àwọn míì, ẹ wo, ẹ tó bá yáṣẹ́ ẹ máa understand, kò ní ọ̀rọ̀ yín ò lè yé yín. Ẹ jọ̀ọ́, tó bá possible kẹ́ má dárúkọ Ajígini. Mo ní ah, mo ní mi ò ẹ lẹ́ni má dárúkọ Ajígini, tọ́lá wa èmi lèmi fún ní Ajígini arìngini arìngini gini gini wọ́jà wá láì ó padà rí gini gini wọ́jà ní. Gini forúkọ Ajígini lẹ̀, ah, ó mi tí mẹ́ tó lè gba orúkọ yẹn, kò possible. Anytime tá a bá tún rántí Ajígini fẹ́ lórúkọ lórí ìkànnì tá a wà ẹni, ó dẹ̀ ti ní orúkọ sí wa ní ká má tún dárúkọ ẹ̀ mọ́, àti ní dárúkọ ẹ̀. Ṣó possible ni? Ẹ jẹ́ má bínú jàre, ẹ jẹ́ tún gbádùn, ẹ jẹ́ àtàlọ́lọ́run. God bless you.
Ṣé pé kẹsàn án lè ṣọ́ọ̀bù POS?
Èló náà ta POS? Bí i 30,000. Olúṣọlá tiẹ̀ try, ó dẹ̀ pé àwọn kákọ́sì Olúṣọlá ló ṣí ṣọ́ọ̀bù àti POS 25,000.
Kì í sáwọn ni wọ́n ti ṣọ́ọ̀bù POS fún mi.
It's a sorry case.
Ó yá, bàbá, èmi ń bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kan o, ó lè wá ní ajígini wá sí gangan fún yín báyìí.
Ẹ̀yin ẹ̀ máa wò ó ti yín, ẹ̀yin ẹ̀ máa wò ó ti yín. Yẹ́rí ẹgbẹ́ mi mọ́tò séèyàn lóore, ṣé ń gbọ́ mi báyìí ẹ̀ ẹni tó la ọ̀nà bẹ́ẹ̀ ló sì máa jẹ̀rí mo téèyàn máa rí náà rí lò tó lànà rẹ̀ fún yàn, ẹgbẹ́ mi mọ́tò séèyàn lóore ni.
Ó lẹ́ni tó ń gbà pé ó ṣèèyàn lóore.
Lẹni tó la ọ̀nà béèyàn ó ṣe máa rí jẹ, tí ó máa rí mu, tí ó máa rí ná, tí ó máa rí lò fún yàn. Gbogbo yín, gbogbo yín, ta ló ṣe ọmọkùnrin lóore? Wọ́n ṣe lóore, wọ́n kọ́ ṣọ̀, wọ́n kọ́lé, wọ́n kọ́ ṣọ̀. Ó tún fẹ́ yàwó, wọ́n ṣe ìyàwó fún, wọ́n ra ọjà kún ṣọ́ọ̀bù yẹn, ó tún lo solar, ó ní solar, ó ní generator, ó ń tajà. Wọ́n ṣí ṣọ́ọ̀bù fún yàwó, yàwó náà tajà, ọkọ ń tajà, ó di landlord. Tí èèyàn bá wálé ayé, kí lè wọ́n gbàdúrà? Olúwa, jẹ́ ń kọ́lé, jẹ́ ń ralẹ̀, jẹ́ ń ra mọ́, kí n kọ́, kí n ra mọ́tò, Olúwa, jẹ́ ń lọ lóyìnbó, Olúwa, jẹ́ ń bímọ, jẹ́ ń lọ́kọ, jẹ́ ń láya. Nínú gbogbo àwọn àdúrà téèyàn wálé ayé wá ṣe, àdúrà rẹ̀ sì ń gbà díẹ̀ díẹ̀ díẹ̀. Ah, èṣù, èṣù lágbára, kò sí ní gbàlà. Ọlọ́run má jẹ́ ká rí ẹni tó máa ogun, má jẹ́ ká rí ogun tó máa dá wa padà sẹ́sẹ̀ àárọ̀ nínú àìríjẹ, àìrímu, àìrílò, àìrínú, àìrílò. Ó yá o.
Tó láàrin tó ìfúnma rí náà rí fún mi.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ mi mọ̀ pé ó ṣèyàn lóore òun nìyẹn. Gbogbo táwọn ń dánwò yẹn, ajínigbé ní àǹkó gbogbo yẹn, bíi ìgbà téèyàn ń bíi wasting of time ni.
Bí ìgbà tó fẹ́ máa fi yíwọ́ náà ti jẹ.
Yes, nígbà tó fẹ́ máa fi yẹn wọ́n náà ti jẹ.
Ọ̀nà àlùjọ náà wọ́n fẹ́ lálẹ́ àlùjọ náà ni.
Wọ́n fẹ́ la ọ̀nà àlùjọ náà lẹ̀.
Tẹ bá wọn tẹ fẹ́ kọ́ kéwú, tẹ fẹ́ fún kéwú, tẹ fún lẹ́kọ̀ọ́ kéwú, ẹ lọ́kọ́ àwọn kéèké náà kákàlàkà lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ kéwú irú ìmúlẹ̀ lẹ́rú wo nù.
Àmì kò yé mi o.
Táwọn ẹjẹ́ kò kéwú, ẹ lọ́kọ́ àwọn kéékèèké tí wọ́n ti gùn mú, tí wọ́n ti yọ lórí oko, ẹ máa kọ́ wọn kéwú sákàlàkà lẹ́kọ̀ọ́ kéwú.
Bẹ́ẹ̀ ni, àbí.
Ẹ ẹni tó ti ní responsibility.
Àbí.
Báyà ní kó a máa tẹ̀lé ọkọ̀ máa gbé ọ̀lẹ́ tẹ̀lé àfa ni.
Adéníkè Ọ̀pàdára, ẹ pẹ́ o.
Muyideen fúnra rẹ̀. Èèyàn mẹ́ta ni wọ́n bá sọ̀rọ̀. Àkọ́kọ́ ní ti ìyàwó tí Muyideen fi ilẹ̀ tí ó padà lọ pe ẹjọ́ ń pé wípé Muyideen bà òun ló kọjá. Ẹlẹ́ẹ̀kejì ní ti arìnrìnàjò wọjà. Ẹlẹ́ẹ̀kẹta nǹkan mẹ́rin débẹ̀ ni ó ní ti ọ̀dà òun rédíò.
Karma is real.
Akọ̀túnlẹ̀ lè débi tí Àgbàlá Gabriel náà. Lákọ̀ọ́kọ́ ní tí voice message tí a gbọ́ tán sìn, ó ti jẹ́ ká mọ̀ pé Muyideen kò lẹ́nì kankan.
White cracking of Naomi, how are you, sweetheart?
Ọ̀rọ̀ pàtàkì náà sì tún wà láàrin gan táwọn èèyàn ò ṣàkíyèsí nípa Muyideen fúnra rẹ̀ gan, ó ní pé ó ń gbọ́n gbòò fi taratara gbádùn ẹ̀ tí lọ́bẹ̀ o. Torí nígbà tí ìyàwó Muyideen tí wọ́n sọ pé yóò pẹjọ́, yóò pẹjọ́ wípé Muyideen gba òun ló kọjá, wípé Àgbàlá epo bá òun sùn, ẹjọ́ tí wọ́n pè, ẹjọ́ táwọn torí ẹ̀kọ́jọ́ ni pé wọ́n ní bí ẹni pé àwọn kan wà lẹ́yìn Muyideen tí ń sọ̀pọ̀tì ẹ̀, tí ń tì lẹ́yìn láti máa ṣe ogun tó ṣe o. Ìdílé fẹ́ kọjọ́ nu o, wọ́n mọ̀ pé Muyideen fúnra rẹ̀ ò ní ₦1. Àwọn gan fúnra ìyàwó Muyideen gan mọ̀ pé tó bá lóun fẹ́ pé Muyideen lẹ́jọ́, tí ó bá sẹ́ni yẹn kan lẹ́yìn ẹ̀, yóò kẹ́ pẹ̀lẹ́ wọn bí ọ̀bọ ni. Nígbà tá a ti rí pé gbogbo yẹn ti kó lẹ́yìn rẹ̀ nísìn, kò sí ẹ̀yàn kan lẹ́yìn rẹ̀, ìyàwó Muyideen nílò pẹ̀jọ́ ó nílò àti pẹ̀jọ́ wọn kan, ó nílò àti pẹ̀jọ́ kankan. Ẹjọ́ ti wó bí ẹ̀kan gbé Muyideen tó yẹn fi yà jẹ, bí yẹn pẹ̀lẹ́jọ́ wọ́n ti báyìí, wọn àwọn yóò tún padà sí ẹ̀ láti jù ní wípé yẹn fi yà jẹ, torí kò omi ti tán lẹ́yìn ẹja rẹ̀. Ó ti wà lásàlẹ̀ báyìí.
Olúṣọlá wà ń bẹ, Olúṣọlá lówó lọ́wọ́ àti Mufti Manchester.
Mo ń fà wá sí ìyàwó Muyideen kó bó wulẹ̀ sọkún mi pẹjọ́ nǹkan mọ́, tó a kàn fi pẹjọ́, ó kàn fi yà jẹ lásán.
Ìbùkún wá gbọ́ o, wá gba advice o, ẹgbẹ́ à ń tag ẹ̀ tẹ́ bá mọ kinní ẹ̀.
Ẹ bá gbọ́ ohun tó gbóhùn tẹ́ gbọ́ tán, ẹ rí táwọn arígini gan, àwọn gan fẹ́ fi orúkọ rẹ̀ ẹ, àwọn tó fẹ́ fi orúkọ rẹ̀ ní òkìkí ni wọ́n yìí ti fi lókìkí tán wá sí popularity.
Ẹlẹ́ẹ̀kejì wa ní ti àrígìnì àrígìnìgìnì wọ́jà àrígìnì àrígìnì.
Àrègìnì.
Tó ló ń gbọ́ Yorùbá dáadáa. Àrígìnì. Òun dọ̀kítọ́rù ló òun lọ school, òun lọ UI. Òdìdí tí yàtọ̀ primary school, ọkùnrin primary school mi ó gbé pẹ̀lú lórí tọpọlọ.
They destroy his life. Bẹ́ẹ̀ ni mọ́mí mo ríre wàláì ṣe bá ń sọ ń gbà yẹn. Ọ̀rẹ́ Ṣẹ́gun Ọ̀jẹ̀tọ́lá ṣẹwà.
Àgbàlá jáde làwọn bọ̀dọ̀ ẹlẹ́fẹ̀ẹ́. Àwọn bọ̀dá sùnìyàlá bí náà wọ́n lè ojú ọmọ 11 ẹgbẹ́nu sí máìkì, ẹgbẹ́nu sí máìkì, àwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́. Torí ọ̀rọ̀ yóò bá mọ́ lọ báyìí. Ẹ bá ti kíni wa létí bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́ ló gbé àgbàlá wá FM tẹ́ni ká gbàlá gbẹ́nu sí máìkì. Nígbà tá gbàlá gbẹ́nu sí máìkì, ó sọ̀rọ̀ dáadáa lójú àgbàlá pé ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí. Àgbàlá ẹ̀yin náà fún nílé báyìí báyìí pé báwọn ti jẹ́ pé bá gbàlagbà tí wọ́n ṣe mọ ẹjọ́ dànù lẹ́yìn sọ̀rọ̀ tọ̀rọ̀ lọ́bẹ̀. Tó wá lọ sórí TikTok lọ́wọ́ alálẹ́.
Wọ́n kó àgbàgbé.
Ìwọ náà ti lùjú ẹ̀yìn ìlú àgbàlagbà. Bẹ́ẹ̀ báwọn náà sọpọ̀, àwọn kan náà sọpọ̀tì ọ̀rọ̀ ẹ pé àgbàlá ti lùjú, ó ṣe gbà kan, ó ṣàwó.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìgbà kó lè mi lọ. Nǹkan kan tí màá fi kí gbogbo ayé ṣàkíyèsí ni pé nígbà tí àgbàlá tó kọ́lé fún yàn, ó ra aṣọ sí, ó káwọ́ sí lọ́rùn, ó fẹ́ yàwó fún un, ó fún ní gbèsè ayé àlàáfíà, ó sì ṣọ́ọ̀bù. Ẹ wá dúró nǹkan mèremère tágbàlá sínú ayé rẹ̀. Gbogbo ohun tó ṣe fún ẹ̀yin ò rí. Àgbàlá Gabriel ti di gbogbo èrè téèyàn máa jẹ láyé, Àgbàlá Gabriel ti ṣe fún.
Kábíyèsí.
Ó yá, ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé tí àgbàlá ń ṣe ò dáa, kí ló wà sí látara yín báyìí? Ṣé sáré nǹkan tí wà sí?
Bẹ́ẹ̀ ni.
Ókè, kò fún àṣìfàyè látara ti ọ̀run ni ọ̀run lẹ́fẹ́ fún.
Ọbẹ̀ kọ́kẹ́.
Ẹ jẹ́ jẹ̀bọ̀ kírun ẹ̀yin o, ẹ mọ́rùpá fún ọ lówó. Ẹ tó sì lórí lọ́dọ̀ rẹ̀, tó ẹ tó rí àṣìfù kan lọ́dọ̀ rẹ̀, ẹ lè kó mbẹ, ẹ lè kó lọ́dọ̀ olórí rẹ̀, ẹ lè kó lọ́dọ̀
Akẹ́gbẹ́ Global Ògúnṣínà.
Ẹ̀yin wá gbé sọ́dọ̀ kí lẹ́yìn wá rí ṣe fún báyìí?
White crack of Naomi ṣé ò ń gbọ́?
Bọ́dà àdìgbìn wọ́jà, kí lẹ́yìn ṣe fún? Ẹ kàn lé lólórí lára rẹ̀.
Kábíyèsí. Ah.
Àsọ̀rọ̀ ayé, Àgbàlá Gabriel bá bọ́ àsọ̀rọ̀ bí ṣe jẹ́ ìláyé, bí ó ṣe láyé lò, ẹ̀yin bá sọ̀rọ̀ ọ̀run. Ṣé níbi tí àgbàlá ti mu tó ti ẹ̀nà sí ọ̀run, tó ti ẹ̀nà sí kò ń lọ́run kan, àbí kó ti kọ́ ló ń jẹjẹ. Ẹ wá wo irú orí bàtìbàtì tẹ̀sí fún ní ìsìn báyìí tó lè wá lára pẹ̀lẹ́ àbí.
Àwọn ọ̀rẹ́ bàǹtìbàǹtì ni o.
Ẹ fi ẹ wà lọ́rọ̀, ẹ dààmú ọ̀run, dààmú ọ̀run, dààmú ọ̀run, tó fi jẹ́ pé ó padà kúrò náà Àgbàlá Gabriel bẹ́ẹ̀ tó bá padà, tó bá padà kúrò náà Gabriel, àyìnbó àwọn èròǹgbà àwọn èèyàn lórí tẹ́sí ni pé á nígbà tí àgbàdo bá padà rí Muyideen ni àwọn àgbà gbé èrò òwe á ọmọ yìí á àti yóò padà dákun tó báyìí. Ó rí wà lẹ́sìn fún báyìí o.
Kábíyèsí Ọlọ́run.
Àti bọ̀dẹ́ lẹ́fẹ̀ẹ́ àti Arígini olùdókòwò rẹ̀ Arígini.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run, Ọlọ́run àtijọ́ ni mo ń pẹ́ kó tó dájọ́.
Nǹkan Arígini wọ́jà mo ń lọ́wọ́ pé olóyè kí sárígini náà ló pẹ̀. Ẹ arí ẹ bọ̀ àjìbọ̀ Ajígini yẹn ló pẹ̀ náà, Ajígini ló pẹ̀. Ẹ àti bọ̀dẹ́ lẹ́fẹ̀ẹ́ àti bọ̀dẹ́ Arígini.
Bọ̀dẹ́ lẹ́fẹ̀ẹ́ Gbẹ́nu sí máìkì.
Orí wa lẹ́yìn sí báyìí. Orí tẹ́ ẹ sí ni pé ẹ ní aláàánú jìnnà sí.
Kábíyèsí.
Táyé tó tọ́ orí lẹ́sìn fún ẹnu ẹlẹ́yìn náà wà. Táyé tó tọ́ ibi lẹ́yìn sí fún ẹnu ẹlẹ́yìn náà wà. Ṣùgbọ́n ẹ sáà mọ̀ rántí pé ẹ̀yin náà bímọ. Ẹ mọ̀ rántí pé ẹ̀yin náà bímọ. Bó ṣe wà ní ìsìn báyìí, iwájú ò ṣe lọ fún, ṣe padà sí.
Kábíyèsí.
Tó bá ní ẹja pọnú pọ̀ léwu. Ẹ ibi oníhun fi sílẹ̀ mọ́ lé mú pé ibi tí wọn náà fi sí ọ̀dà. Bá ní ká pọnú pọ̀ léwu. Ibi tí wọn náà fi torí pé ẹni tí ajídágbàlà kó ti gòkè, ẹ mọ́ bẹ́ẹ̀ sì bó kọ ẹ̀jẹ̀ kó wà ṣàkíyèsí pé nígbà tí a bá mú àgbàlagbà tó bá máa tó ọ, tó bá ṣe bí àgbàlagbà, wọ́n fi ọ̀wọ̀ àgbàlagbà wọ̀.
Sọ́tán.
Wọ́n nígbà àgbàlagbà bá ń hùwà ọmọ ọdún kan tí èmi ló ti bẹ̀rẹ̀ ni mo ti sọ̀rọ̀ sẹ́yìn lẹ́yìn pọ̀ pọ̀lọpọ̀lọpọ̀lọpọ̀, ìfẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀wù pọ̀ mọ́. Ṣùgbọ́n ẹ pé táwọn ìwà wò pé ǹjẹ́ ní gan bẹ́ẹ̀ sí wò pé nìyí máa tú ọ ẹ ẹ nítorí rẹ̀ pé èyí ń mú ìdí ni Ǹjọ́ jọ bí ẹni, ǹjọ́ jọ ni pé wà mentally okay, bí ẹni pé tí èkó wà disturb díẹ̀ tó dára wẹ̀ ká máa wò bẹ̀yẹn náà. Tí ó bá rí bẹ́ẹ̀ ni, nígbà àwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́ tí wọ́n mú àtàwọn táwọn tó pọ̀ wọn àti àwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́ pọ̀, táwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́ fi síta tẹ́yìn tí ọwọ́
Wọ́n ti sọ́dọ̀ Arígini.
Arìgìnìgìnì wọ́n jà wá mú òun wò pé á ọ̀nà àti lókìtì lélẹ̀ bá lè gbìngàn ọ̀yà fẹ́ ṣètò yóò bá gbé ẹgbẹ́ tó a ti gbé ẹgbẹ́ yóò àmọ́ yóò mọ̀ tó gbé.
Ìyóò mọ̀ sùn.
Arìgìnìgìnì wọ́n jà fẹ́ kọ́ kéwù ó fẹ́ sọ di mùsùlùmí.
Ó dá ta lọ́lọ́run, Ọlọ́run ta lọ́lọ́run yóò ṣe èèyàn yóò bá charge.
Arìgìnìgìnì wọ́n jà yóò àmọ́ sọ wípé tẹ́ẹ̀rí ẹ àwọn òní nínú Islam, àwọn òní ẹ̀kọ́ tá fún ọ, ṣùgbọ́n a kọ́ lẹ́sìn, a sì kankan, àwọn ọmọ kírun, a kọ́ ń kéwù. Mo wò pé mo wò dìde rẹ̀. Ṣégbà Muyideen tó wá gbé tó ló fẹ́ kéwù ni, àbí ló fẹ́ sẹ̀sìn, àbí tó fẹ́ sẹ̀sìn láti ilẹ̀, tó fẹ́ sẹ̀sìn láti ilẹ̀ sí kò ní sẹ̀sìn, àbí wọ́n lọ́yìn sọ fún pé yẹn tó sẹ̀sìn. Ó ti wá sú àrègìrìgì ọjà náà ní ìsìn báyìí, ó ti wá sú àrègìrìgì ọjà náà. Èmi ló fẹ́ mọ̀ pé àrègìrìgì ọjà kò sí nǹkan, kò ní yẹn kan sí fún Muyideen tí mo lẹ́gbẹ́lẹ́ mẹ́wọ̀n.
Kọ́bọ̀.
Ó lárí gìrìgìrì ọjà kò lọ ló sísọ ps kò wọn lẹ́gbẹ́lẹ́ nu Muyideen fúnra rẹ̀. Dájúdájú, popularity ti àrègìrìgì ọjà, popularity tó Muyideen rí, ó ti rí, ó ti use ẹ̀, ó ti dump ẹ̀.
Ṣé ẹ rí, Yorùbá bọ̀, wọ́n ní tí ọmọdé bá ń gégi, àwọn àgbà ló máa ń mọ ibi tó máa ṣubú sí. Ní ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, a rí àwọn àgbàlagbà lọ́kùnrin àti lóbìnrin àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtoníṣẹ̀ṣe tí wọ́n jáde síta. Ẹlòmíì ò sọ̀rọ̀ rí, ó torí ẹ̀ jáde síta pé à òun á sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká ṣàlàyé fárákùnrin yìí kó má bàa ṣubú, kó má bàa ṣìnà. Ṣùgbọ́n àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà ẹ̀, wọ́n ìgbésẹ̀ tí wọ́n ń gbé, gbogbo ọ̀la ń pariwo pé ìgbésẹ̀ ìparun lẹ̀ ń gbé yìí. Mo sọ ju ẹ̀mẹ́wàá lọ pé bọ́rọ̀ bá rújú báyìí, excuse me, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa parí ẹ̀ fún wọn kí arákùnrin yìí, blessed assurance, God bless you, kó tún continue láti máa gbé ìgbé ayé ìrọ̀rùn lọ, ìgbé ayé ìṣerere. Nínú ẹ̀ làwọn kan ṣe sọ pé ẹ fẹ́yàwó, ẹ ṣé kí ló wá fẹ́? Àtẹ̀jóbìnrin rere ló fẹ́, àtẹ̀jóbìnrin gidi ló fẹ́, kò tiẹ̀ tí ò rí yàwó fẹ́, àtẹ̀jọ́ lọ́jọ́ ní fibroid. Èwo lẹ wá rí fẹ́ fún? Ilé ìwò náà kọ́ fún ẹ? Wọ́n lọ kọ́lé sínú ọgbà ṣọ́ọ̀ṣì. Èwo lẹ rí kọ́ sí sínú ọgbà mọ́ṣáláṣí? Ọjà wo ló ń ta? Ẹ kíní kan tàbí jájà lọ ni. Ní POS ní àwọn tó tiẹ̀ tún padà ṣoore náà, wọ́n padà gbélé lọ́wọ́. Ẹ ló wà ní ṣọ́ọ̀ṣì, àwọn ọmọ yín ẹ fẹ́ fà wọ́n wọnú ẹ̀sìn. Ṣe bó padà derúwo yàkẹ́yìn, ó padà ṣe tírì wọn àlù láàsì ni, torí ní ìsìn àti ẹ̀mọ́bi tó wà. Tó bá sọ̀rọ̀ díẹ̀, yóò fi Jésù sí, yóò fọlá àǹtẹ́nà parí ẹ̀, àfilọ́lá àwọn ìyá mi ò á fi kín lẹ́yìn. Níbo gangan lẹ padà wá darí ayé ẹ̀ sí? Kí l'achievement yín lórí ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀? A sọ lọ́jọ́ kìíní àná, a pariwo síta pé mú ìyá Muyideen, ìwọ ló bí ọmọ ẹ. Kò sí ẹni tó lè fẹ́ràn ọmọ jọ lọ́mọ lọ tí ò bá sí díẹ̀, tí ì bá ṣe pógun èmi ni mo ní, èmi ni mo wà ń díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ló jáde síta pé ìyá Muyideen jáde síta. Tó bá ṣe abiyamọ tòótọ́ ni ìyá Muyideen ni, bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ó yẹ kó mórí lé lọ ságbàlá. Bó tiẹ̀ débẹ̀ tó máa bínú ságbàlá, tó máa bá jà pé bọ́ à ṣé ó yẹ kọ́rọ̀ rí bẹ́ẹ̀ láàrin wa àti Muyideen? Ọwọ́ tí mo fi jọ bí mo ṣe fi mú wọ gan, inú mi dùn gbà lọ́jọ́ kìíní àná tí mo fi pọ́dọ̀ ẹ ló wà, inú mi dùn. Kí ló wá fa gbogbo tó lè wá ṣẹlẹ̀? Tó yẹ kẹ́ lè bára yín jà.
Kò yẹ kó tiẹ̀ lè fọwọ́ sí, kò yẹ kó lè fọwọ́ kàn án, kò yẹ kí wọn kóun náà lè ṣe tó tó báyìí. Bọ́mọ ẹwí bá sọ fún Àgbàlá, ó ju àwọn méjèèjì lọ. Kẹ̀dẹ̀ bá wọn yanjú ẹ̀, kí gbogbo ohun tí ọmọ yẹn tó ti gbélé àtàyè ti rí pé ó ti gbélé ayé ṣe kó mọ̀ bá a parun. Ẹ fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ pé níbi ibẹ̀ yẹn ó ti mọ̀ pé no, no, no area ni, no go area. Fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ, nítorí lójú ara ẹ̀ ó rò pé ó ti pẹ́ jù láti lè lọ tọrọ àforíjì, ó rò bó ti pẹ́ jù láti túbá, láti gba àwọn ẹ̀tọ́ ẹ̀ tó yẹ pé gbogbo ọmọ gbogbo àgbáyé pátápátá ló sọ pé gbà ó deserve orí ọ̀fẹ́ lórí gbà ó lẹ́tọ̀ọ́ kankan bẹ̀. Ṣùgbọ́n tó máa oore tára ọmọ aráyé ṣe fún ẹ nípasẹ̀ arákùnrin ó wà ń bẹ̀, ó fi gbogbo oore sílẹ̀. Wọ́n wá sọ pé yẹn kó fi sílẹ̀, pé ó better kó máa gbé nínú yàrá kó tó pójú, kó máa gbé nínú góòdù àti kinní kan lọ. Àwọn ajígini náà ní iṣẹ́ example lọ́jọ́ kìíní àná. Níbo ló wá dọrí àrò ayé ẹ̀ kàn sí báyìí? Èmi rò bóyá kó ti ṣèyàwó, kó ti ṣe nìka pẹ̀lú obìnrin míì ni kátẹ̀wá wúwo ẹlẹ́yà tó fẹ́ fún ẹ. Àfi pé àwọn customize ọlálẹ́rìn ọ̀làwọ̀ yìí, ó yẹ kán ti tún ṣe another customized building sí ẹni. Wọ́n ti ṣe customize building kan tún kọ́ mi fún ẹ, kó ní solar, kó ní borehole, kó ní gbogbo mèremère tá a rí. Ìwọ kò sí kankan tó ṣàfọwọ́ ara ẹ̀ rà lórí bẹ́ẹ̀dì, lórí àga, lórí TV, lórí fáànù, lórí solar, gbogbo ẹ̀ pátápátá ló wà nílé fún ẹ free of charge. Kí ni ohun tí àwọn ajígini, Sheikh Fọlọ́nṣọ́, Mufti Manchester, Madam Ṣọlá, Olúṣọlá Yusufu, kí ni gbogbo nǹkan gbé ṣe fún ẹ? Níkẹ́ Pópó Ọlá, kí ni nǹkan gbé ṣe fún ẹ? Ṣe bá a sọ pé tọ́rọ̀ bá rí báyìí, ẹ jẹ́ ká fi rora wa wò. Ǹjẹ́ tí Muyideen bá jọmọ ìyá tiyín, ẹ dẹ̀ máa gbà, ẹ máa lajúlẹ̀, ẹ máa gbárù game burúkú yẹn fún? Tó wáyé pé fúnra ara ẹ, ìwọ ló jẹ́ Muyideen tó pé ó jẹ́ àbúrò ẹ, tàbí ìwọ ló finú ara ẹ bí, wàá dẹ̀ lajú kalẹ̀, o ò ní wá bí nǹkan ṣe máa níyanjú tí ọmọ yìí ò ní jẹ́ loser at the end of the day. Ó dá ibi tẹ́ bá dé báyìí, níbo lẹ dá, ibo lẹ bá dé báyìí? Ẹ bá débi tó Yorùbá sọ pé ẹ ti bá débi tó ní àpẹẹrẹ. Adẹ̀ pariwo tó ó jáde síta, ó ń parọ́ mọ́ ìyàwó ẹ̀, ó ń parọ́ mọ́ Àgbàlá, not until ìgbà tíyàwó lọ sí court ni Muyideen tó dákẹ́, tó ríwèé, tó ó ṣàgbàwé, tó ríwèé court báyìí, ara ẹ̀ tó wálẹ̀. Mo rí i pé ta lọ́lọ́run sọ wípé bóyá ìyàwó ẹ̀ ó pè lẹ́jọ́, bóyá torí pé àwọn tó wà lẹ́yìn ẹ̀, bóyá wọ́n á lè fún lówó nítorí ẹ̀kọ́. Ìyàwó ní orúkọ tó bàjẹ́ kó jáde síta, kò wá, kò up to now kò dẹ̀ tí ì ṣe, so ó sì fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni. Tó bá yá, àwọn òbí ẹ̀, ìyá ẹ̀ ó sì máa jáde síta. Ó ń rìn wọ́n ni, kò tí ì já wọn jẹ. Ó ń rìn ìyá ẹ̀ ni lórí ìkànnì la sì máa jókòó sí. Ó ń rìn gbogbo wọn ni, kò tí ì já wọn jẹ. Ó sì máa jáde wá fi ẹnu ẹ̀ gbolẹ̀. Bí Muyideen ò bá jáde kó wá bẹ̀bẹ̀, kó bẹ̀ ìyàwó ẹ̀ publicly lójú gbogbo èèyàn báyìí, kó sọ pé mo parọ́ mọ́ ni, Muyideen, 23 kg àti 25 kg báàgì ìwọ náà máa fà á. Kì í ṣe pé kinní, kì í ṣe fọ́ǹbù bí tí ìyàwó ẹ̀ bá ṣí ẹ̀ dé. Kì í ṣe nítorí owó, kì í ṣe pé torí fine 50 million yẹn, owó yẹn kọ́, ṣùgbọ́n ó fẹ́ mú ìbanilórúkọ jẹ́ kúrò. Ọ̀rọ̀ ìpọ̀ olóòká òun àti òjíṣẹ́ Ọlọ́run yẹn, oníbó ṣe wọlé, ṣe ká lórí ìyàwó ẹni tó ń bá sọ, oníbó ṣe wọlé báyìí, òjíṣẹ́ Ọlọ́run bẹ́lẹ̀ lórí ìyàwó ẹ̀, ló bá kúnlẹ̀, ló bá gbẹ́ lẹ́sẹ̀ mú, ló bá ní pa mí sílé, má pa mí síta. Wàá sọ̀rọ̀ yẹn lórí afẹ́fẹ́ bó o ṣe kà, wàá padà yànnà náà táyé máa gbọ́. Bí ó jẹ́ bẹ́ẹ̀, ibi tíṣẹ́ rẹ̀ dé dúró, tí ìyàwó ẹ̀ gbé iṣẹ́ ẹ̀ dé, àwọn fámílì ẹ̀ Ọlọ́run, àwọn ṣòkòtò ajábọ̀dì gbogbo yín.
Nítorí owó tó fẹ́ gbà kọ́, nítorí wípé ó fẹ́ continue nípa ìrìn àjò ayé ẹ̀ ni. Kékeré lowó. Àwọn tó wá ń torí wá wo Muyideen, àwọn tó wá ń torí ẹ̀ parọ́ wípé kí wọ́n lè bá ẹ gba owó jáde kan lè ràn ẹ́ lọ́wọ́, kó lè ní sympathy, táwọn náà wá gbé ẹ pọ̀n. Irọ́ wá ń parọ́ fúnrọ́, èké ń parọ́ fèké. Ìfọkànlé yẹ kó máa sọ, ẹ wo bí ẹ̀sìn mi dé, mèémọ̀ pé mo lè débẹ̀ o, ajígini o, ajígini o, Ṣèyíkì fọlọ́run ṣọ́ o, ẹ wo bí ẹ̀sìn mi dé, mèémọ̀ pé mo lè débẹ̀ o, Mufti Manchester, Mufti Manchester, Olúṣọlá ọmọ Yusufu, ẹ wo bí ẹ̀sìn mi dé, mèémọ̀ pé mo lè débẹ̀ o, ajígini o. Ẹ wo bí tẹ́ ẹ bá ní ẹlẹ́ni dé. Olójoojúmọ́ lòun wà lórí TikTok. Ṣó èyí dúró sí ṣọ́ọ̀bù mọ́? Mo gbé POS. Ṣé àwọn ará TikTok tún ṣe POS ni? Ibẹ̀ ló ti ń retí bóyá òun ò rí tọ́rọ́ kọ́bọ̀ tóun ó fi jẹun. Òun ló ṣe ń bẹ̀bẹ̀ wípé béèyàn bá fẹ́ ràn án lọ́wọ́, kó ṣe òun lóore nínú àkáǹtì òun, tàbí kó wá sórí TikTok kó wá ra gift fún òun. Ṣe rí ilé ayé? Ṣe rí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Ó máa ń dùn kéèyàn fi ṣàríkọ́gbọ́n o. Kọ́lọ́run ọba kó dákun, kó dábọ̀, kó jọ nínú àánú ẹ̀, kó mọ̀ jẹ́ kó máa ráyè fọ̀rọ̀ tèmi àti yín mọ̀ ṣàríkọ́gbọ́n. Ṣùgbọ́n wọ́n lè fi wá ṣàríkọ́gbọ́n ohun tó dáa. Just imagine. Ó dẹ̀ ṣeé ṣe o. Ṣe àpá àwọn ẹ̀rọ ẹ mọ̀ pé pàtó kọ́ ti bẹ̀rẹ̀ nípa ó lóun nídìí ₦5 million. Àló ń parọ́, ó ní mimic ni. Ó ní gbogbo ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ sọ fún yín pé mo ní àníṣẹ́ ní day one lọ́jọ́ tó máa sọ̀rọ̀ owó yẹn sẹ́. I was in support of him pé nǹkan tí lágbájá ṣe fún mi ò fẹ́, mi ò like. Ìgbà tí mo rí fídíò tó sọ wípé wọ́n lépa ẹ̀mí òun ni, ẹ̀dọ̀ ibo ló wà? Ṣé wọ́n attack ẹ ní? Ṣé wọ́n attack ẹ? We were so concerned, we were worried, we never knew pé calculation ni. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ, Muyideen, owó ọ̀hún tó wá wá, ó láwọn èèyàn ń sọ fún ẹ nígbà tó wà lágbára pé àwọn èèyàn máa ń rí ẹ kó wọ́n sọ pé ó yẹ kó o ti di millionaire, ìwọ tó yẹ kó máa gbégbé ayé millionaire. Ṣé o ti wá di millionaire? Owó ọ̀hún tó wá ń lé, ṣé o ti wá rí owó ọ̀hún? Ìwọ ti gbàgbé wípé ẹni tọ́lọ́hun ó bá ṣàánú fún yóò ṣàánú fún ní nírọ̀rùn ni, láì lé owó. Owó ni ó máa lérú ẹ̀dá bẹ́ẹ̀ kiri. Ẹni tí ajé ògúngún nísọ̀ bá sọ pé òun ṣetán láti fi ilé ẹ̀ ṣe bùgbé, irú ẹ̀dá bẹ́ẹ̀ á máa lájí ògúngún nísọ̀, á máa ní lápò, kò ní í ní lọ́rùn. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ni Yorùbá sọ wípé wọ́n ń pe owó, wọ́n ń powó ránṣẹ́. Irú wọn ni Yorùbá máa ń pè, wọ́n máa ń sọ wípé àwọn gan ni ọ̀gá owó, wọn kì í ṣerú owó. Ṣùgbọ́n irú ẹnikẹ́ni tó bá ní dúró ní dúró pé òun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà ní tipátipá ní ìbanilórúkọ jẹ́ ni tó bá máa gbà ní tipátìkúùkù ní, irú ẹ̀dá bẹ́ẹ̀ wọn a máa lé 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 wọn kì í bá. Kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kémi àti yín ká ṣe kòǹgẹ́ oríire. Ẹ̀kọ́ rèé o fún gbogbo ọmọ Nàìjíríà o. Àní ká tún gbé e ká fi tó wa létí níbi ọ̀rọ̀ ayé rẹ̀ dé dúró lónìí o. Ṣé ẹ rójú wọn bí? Ṣé ẹ ráyè wọn bí? Ṣé ẹ rójú wọn bí? Àgbà tí wọ́n padà lulẹ̀ finally.
Ṣe bá a sọ fún yín, ẹ rántí pé mo sọ ọ̀rọ̀ òsì tí ìtọ́rọ̀ ó sì mẹ́yẹ. Mo mọ̀ pé Muyideen sì mẹ́yẹ bọ̀ lápò. Mo ní lórí gbogbo tó tẹ̀ tó ah, Mummy Ọládùnní Olóyè Olúwa, you just call me Tenny Gold, you're welcome. Mo ní lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, láàrin gbogbo wọn, àti Ṣèyí Fọlọ́nṣọ́ àti FM ní FM radio ní àti Arigini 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 wọ́n ní gbogbo ẹ̀. Mo ní fúnra rẹ̀, mo ló sì bọ̀ wá sọ ọmọ la máa gbọ́ lórí ìkànnì. Mo ṣe rántí pé mo sọ, I said it. Mo nítorí irú èèyàn tí Muyideen jẹ́, mo ló sì máa sọ̀rọ̀ nísìn. Ibo ni Ajígini fẹ́ fojú sí báyìí pẹ̀lú gbogbo ohun tá a gbọ́ ń pa yín báyìí? Ṣé ẹ máa jáde? Ṣé ẹ fẹ́ bá wa, ẹ máa ṣe clarification? Because mo rántí pé lọ́jọ́ ọjọ́ mímíkì Ajígini, ṣó mọ̀ pé ó jáde, ó ṣe clarification, 5 billion, clarification of 500 million, clarification of the voice notes. So we are also expecting you to come out to clarify this issue. We want you to say something about it. You can't just keep mute. No, nígbà kó keep mute. Àti ẹ̀ nígbà fún Ajígini. No, you got to say something. Ìdùnnú Homes and Properties. Abẹ́rẹ́ ẹ jẹ́ ká gba ìpè bíi méjì mẹ́ta kápọ̀ gbà mí ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ẹ̀yin náà wá fẹ́ pè wọlé. Ẹ̀kọ́ tẹ́ bá rí kọ́ ní gbogbo ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká mọ̀. Ọ̀rọ̀ méjì mẹ́ta, ẹ jẹ́ ká gbìyànjú méjì lẹ́ta. Tá bá ń sọ fún yín, aláwọ̀ ò ní hèyà tí ò lọ́mọ ọ́nú àti ẹ̀ ní hèyà rárá débi pé àmọ́ hè tí ò lọ́mọ ọ́nú. Àní láti ilẹ̀ láti sọ fún yín pé bọ́rọ̀ ṣe rí báyìí ló yẹ ká ṣe rìn. Ẹ̀rọ tọjọ́ iwájú Muyideen, ẹ má jẹ́ ó lose. Wọ́n ní rárá, wọ́n náà fẹ́ gbẹ̀tọ́ ẹ̀ fún ẹ gbọ́dọ̀. Òun fúnra rẹ̀ ló sọ pé lórí ọ̀rọ̀ ẹlẹ́tọ̀ọ́dé yẹn, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n mọ̀ káwọn kan dára àwọn láàmú pé kò sẹ́tọ̀ọ́ kankan bì kan, wọ́n ń feel entitlement ní. Ẹ wò ó, nọ́mbà tẹ́ lè pè wá sí nìyẹn láti pín síbẹ̀ yẹn. Mo ti pín ẹ̀ síbẹ̀. That's the number tẹ́ lè pè wá sí. Ah, ó ga o. Ẹ pè wá sí nọ́mbà tí ẹ rí yẹn, 317-429-7082, WhatsApp. Ẹ pè wá sí. Mummy mo dúpẹ́ Fúnmiláyọ̀ Ọ̀dẹ́sànmí, mo rẹ́yìn náà. Mummy Ọlábísí Ramos, Ọmọlára àtúnṣe Omilani. Ah, sister mi, ẹ̀ṣẹ̀ dé. God bless you, ma.
Ìyá Aládé.
Ìyá mi tó ṣú ọ, á dáa fún yín, kò ní bàjẹ́ fún yín. Ẹ kú ìfẹ́, kú àtìlẹ́yìn wa o.
Àwa nìyẹn o. Ẹ pẹ̀lẹ́, kú oríire o.
Ah, ó sórí ó dá oríire ni o.
What the Lord has done for us, we cannot
Ah. tell you so. Ew.
What the Lord
has done for us,
we cannot
tell it all. What the Lord has done for us.
We cannot tell it all. He saved us and washed us with his blood.
Oh.
Murudeen, ṣé àṣírí rẹ̀ wà tú síta báyìí? Àwọn rìgìrìgìrì ajígijìjìjì àwọn wá dà lẹ́nìí.
Àwa àwọn àrí wọn mọ́, wọ́n ti lọ. Wọ́n fò lọ bí ẹyẹ.
Àwọn ẹ̀tọ́ náà ń gbé ga òròpó fẹ́ gbé wálẹ̀. Ìwọ tó mú lábẹ́ bíríìjì tó dàbí wèrè. Tó yẹ kó o forí ẹ sílẹ̀. Kó jẹ́ kọ́lọ̀ kó lù ẹ́ dé ibi tọ́lọ̀ máa lù ẹ́ dé through Àgbàlá Gabriel. Bọ̀ tó wá rò pé ó wá fẹ́ mu, ó dálẹ̀ ní. Ọlọ́run ò lè jẹ́ kó pẹ́ kí Ọlọ́run má tètè fìyà jẹ ẹ́. Àwọn náà wà dá lẹ́yìn àwọn tó ń gbé ẹ pọ́n. Ṣé wọ́n ti gbé ẹrù báyìí, wọ́n ti sọ ẹ́ lẹ̀? Ẹ́ Murudeen, Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀, Murudeen. Ọlọ́run ò sí lẹ́yìn ẹni tí ń purọ́ mọ́yàn. Ẹ̀yáládé.
Má.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé mà. Kọ́nà ń jọ kó mọ̀ padà lẹ́yìn wa o. Kó bá dáríjì Muyideen náà.
Murudeen, níbo ló fẹ́ fojú sí? Tó ń jẹ, tó ń mu, tó ṣe ń jẹran 10 ló ń jẹran 12, ló ń lẹ́lẹ́kẹ́ ń jújọ ọ̀jọ̀ọ̀jọ̀, ó ní tó ṣe rí báyìí sí.
Ó ti wà lórí TikTok o. Ó fẹ́ wà lórí social media, Ọlọ́run sì gbádùn rẹ̀.
Wọ́n máa tó jọlẹ̀. Eyín ẹ̀ tó sì yọ wájú yẹn, gbogbo tí gbogbo ẹ̀ náà máa bẹ́ẹ̀ fọ́ tán, ó ní léyìn mọ́ níwájú. Nígbà tó bá ń retí owó TikTok tó rówó TikTok.
Ah, wọ́n ló ti pàdánù áńgẹ́lì rẹ̀. Kábíyèsí, ọlọ́mọjà pàdánù áńgẹ́lì. Ẹjá tún gbẹ lómi láyè. Ọlọ́mọjà ká má pàdánù áńgẹ́lì wa o. Hello, daddy wa, God bless you.
Ẹ̀rọ ẹ̀kọ́ ètò.
Yes, sir.
Wọ́n ní Ọlọ́run ọba kò sí ní ẹ̀yìn alábòsí.
Bẹ́ẹ̀ ni.
Then ọ̀rọ̀ mi ò pọ̀. Ó bóyá ẹ lọ kọ́lẹ̀ o, Muyideen ti máa padà wá pé ọ̀rọ̀ tí wọ́n gbé jáde yìí, ó ti máa sọ pé wọ́n mímíkì o.
Mímíkì ni. Pọ̀ nǹkan lòún sọ o pé wọ́n parọ́ mọ́ òun ni o.
Ní òótọ́ kankan. Ó sì máa sọ bẹ́ẹ̀ o.
Pé ta lọ́lọ́run parọ́ mọ́ òun?
Jáde pé Ó sì máa sọ bẹ́ẹ̀ o.
Kò sí wàhálà.
Ẹ lọ kọ́lẹ̀, Olúwa wà pẹ̀lú yẹn, máa bí tò lọ.
Àmín. Ah, wọ́n ti ní Muyideen tún máa jáde pé.
Hello, ẹ káalẹ́ ma.
Hello ma, ẹ káalẹ́ ma, God bless you ma.
Amen. Ẹ kú ètò ma.
Yes ma.
Yes, my Rama.
Yes ma, God bless you ma.
Bless you. À ń gbádùn yín gan gan gan.
Ẹ máa ṣeun.
More wisdom in Jesus' name.
Amen. Amen.
Yes, ma. Tèmítọ́pẹ́ ló ń sọ̀rọ̀ láti Ìkòròdú.
Ẹ̀yin ti Ìkòròdú, God bless you ma.
Amen, ma. Yes, ma. Mo kàn pé náà ni pé kí n kí yín ma.
Ah, mo appreciate yín gan. When is your birthday? Mo ní pé happy birthday to me. Let me save number.
Oh, yes, it was yesterday, ma.
Oh, happy belated birthday to you. Mo ní pé fóònù mi gbé happy birthday jáde. Mo ní àkábìrì pẹjọ́ ọlọ́jọ́ ọ̀bẹ yín. Happy birthday to you. Long life and prosperity in Jesus' name. Ẹ ṣọ̀pọ̀ ọdún láyé lórúkọ Jésù. Ẹ ní kánjú kú, ẹ ní mọ̀sáré ọmọ lórúkọ Jésù. Ọkàn yín á balẹ̀. Aláàánú ò ní wọ́n yín lórúkọ Jésù. Ẹ ní tigi bá láàánú yín lójú lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ dẹ̀ ní ṣoore, ẹ dẹ̀ ní ṣoore ṣe.
Olórí àdúrà, àmín ma.
Orí ò ní dibi mọ́ yín lọ́wọ́, Jésù Olúwa wa.
Àmín Jésù.
Amen.
Àmín. Ẹ ṣé gan ni ma.
God bless you ma. Thank you. Phone number tẹ́lẹ̀ pé wá náà sí 317-429-7082, 317-429-7082. That is the number you can call us to. So nọ́mbà tẹ́lẹ̀ pé wá sí nìyẹn. Èmi a ṣe ń ṣe ṣó bá fi nọ́mbà síta, àwọn tó ń send message báyìí, wọ́n ń béèrè owó, owó wọ́n ń béèrè owó. Ẹ máa wà ókè o. Engineer Balógun from Facebook, God bless you sir. Ẹ ṣé gan. Nọ́mbà tẹ́ lè pè wá sí lórí WhatsApp náà ní 3 +1 317 429 7082. Studio ẹ̀yin tó bá ní nọ́mbà yẹn, kó bá wa press the love and like. Mo ti pin ẹ̀ sísàlẹ̀, bá wa press the love and like sí kó tó di pé a kúrò ní orí ètò, ká fi ṣe àríkọ́gbọ́n. Mo máa ń sọ fún yín ní gbogbo ìgbà tí nǹkan bá ń ṣẹlẹ̀, kí kàn ṣe pé ká wà lórí ìkànnì yìí ká kàn máa rẹ́rìn-ín, ká máa ṣàwàdà. Ọlọ́gbọ́n ẹ kó máa ṣe kí ni, kó máa di ọgbọ́n ọbẹ̀ mú, olóye kó máa fòye gbé, kó máa fòye digest ẹ̀. Torí nílé ayé yìí, mo máa ń sọ fún yín pé ìlú gángan ni o, tó bá kọjú sẹ́nìkan kẹ̀yìn sẹ́lòmíì. Ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ yìí lọ, ó kọjú ojú tó kọ sáwa kan, a sọ bẹ́ẹ̀, ó tún kọjú sáwọn kan náà, wọ́n sọ bẹ́ẹ̀, nítorí pé ìlú gángan ni, bó ṣe yé wọn ni. A ò ní blame wọn, ṣùgbọ́n a máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ nítorí ibi tí ọ̀rọ̀ ṣe kí ni, ibi tọ́rọ̀ dé dúró lónìí tó rà sọ àwọn ìfúnni kó tó dání àgbàjàkadì ni.
Ìyálájé tí a.
Hello, hello ma, God bless you ma. Yes ma.
Ká ṣáà máa ṣe dáadáa.
Ká máa ẹ máa ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni, Bíbélì ní pé ẹ sọ fún olódodo wípé yóò
Yóò dára fún.
Yóò dára fún un. I just want to thank God for Àgbàlá Gabriel. Olúwa ṣeun. In fact, àwọn tó àwọn arígíní ajígíní, ojú tì wọ́n. Àwọn ìyá Muyideen, ojú tì wọ́n. Ọlọ́run dáhùn náà ju bí eléyìí lọ. Nígbà yẹn mo pè ń jọ́ sí, mo ní ẹ̀ kò ní pẹ́, kò ní kọ́, kò tiẹ̀ wá pẹ́, kò ní ìmọ̀ pé tiẹ̀ máa.
Ó fast gan. Èmi náà mọ̀ pé yóò yà tó báyìí.
Àmì ìmọ̀ kó máa yá tó ìbí òkè bíi next year pé ń bo ìmọ̀ kó máa yá tó báyìí. But we thank God for everything. We thank God. We give God glory.
Amen.
Ẹ ṣé gan ni, ẹ You.
Ẹ ṣé mà, God bless you.
Ẹ ṣé mà, ẹ ṣé.
Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó dájọ́. Ọlọ́run ìsìn wàláì jẹ́ẹ̀tì nílò. God bless you, ma. Hello, ẹ ti wọlé o.
Hello, ẹ káàsán.
Hello sir, God bless you, sir.
Yes, sir. Yálà jẹ́ mi ò fi tó yẹ kẹ́ ẹ máa gbé ọ̀rọ̀ bọ̀bọ̀ ìwà sórí program yìí mọ́.
Ah.
Tó jẹ́ káwọn èèyàn tó fẹ́ máa mọ̀, ẹ tó fẹ́ máa mọ̀ ni.
No, àìrọ etí tó bá gbó, ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé etí tó bá gbà lọ, ó yẹ kó gbà bọ̀. Àgbé wá, á play show àwọn tó gbé wá ni.
Ẹ mo understand, but ẹ mọ̀ nígbà tó jẹ́ pé ẹ tí wọ́n máa polongo ẹ̀ káwọn èèyàn tó máa mọ̀ ni.
Ah.
Many of things tó máa ṣe lè máa ń rí.
Ẹ
Bó ṣe bọ̀bọ̀ yẹn ó sick, kò wà òkè bó ṣe wà yẹn. So Ọlọ́run rẹ̀ jẹ́ kó wà òkè.
Àmín.
Kò yẹ ní àní láti máa sọ̀rọ̀ ẹ̀ lórí bá náà lára bá sọ̀rọ̀ ẹ̀ nìyí. Kó ti ló bó ṣe wà yẹn, Ọlọ́run èmi náà tọrọ àánú, Ọlọ́run ṣàánú ẹ̀ bó ṣe wà yẹn. Òfin gbọ́dọ̀ sọ pé kò ní rárá àánú mọ́, but kò ní ká mọ kẹjẹ ká sọ síwájú ni káwá nǹkan tó bá nǹkan gidi káwá sí tó wà yẹn.
Ó ti yé mi, ó yé mi sà. Àwọn èèyàn náà ó pa. Ẹ ṣé daddy wa, God bless you. Àwọn èèyàn kan náà ó kẹ́kọ̀ọ́ torí ọjọ́ iwájú, kẹlòmíì má jì sírú kòtò yẹn mọ́. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀, káwọn èèyàn lè máa mọ̀ pé táwa bá ń sọ̀rọ̀, confam la máa sọ. Àwọn ò ní ṣìyàn lọ́kàn. Bí nǹkan ṣe máa dá la máa máa sọ. Ẹ tó bá létí kó gbọ́n tí ẹ̀mí sọ fáwọn ọ̀jọ́. Àti sọ àti promise náà lọ́jọ́ kìíní àná pé bọ́rọ̀ bá padà rúgbó páwo ó ṣe yẹ̀yẹ́, kò sẹ́ ló ní ká mọ̀ ṣe àá ṣe yẹ̀yẹ́ yẹn tó rà sọ. Àwí bẹ́ẹ̀ ní Yorùbá fi máa ń sọ pé awí fúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Gbogbo ìgbà táwọn ń sọ̀rọ̀ tán ń ṣépè tán ṣe gbogbo ẹ̀jẹ̀, káwọn ò sọ̀rọ̀, àwọn ò ṣe pé aláwa ṣáà ń fìdí òtítọ́ múlẹ̀ ni pé tó bá yá, bó pẹ́ bóyá, pé òtítọ́ ọ̀rọ̀ á farahàn. Ṣó òtítọ́ ọ̀rọ̀ wá farahàn bí kò wá farahàn? Bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòótọ́ ọ̀rọ̀ máa lè. Hello sir, God bless you, sir. Sir.
Yes ma.
God bless you.
Báwo ni ẹjọ́ máa bó láwọn ajínigbìnìgbìnì ajínigbìnì wọ́n jà bó láwọn ẹ̀fojú sí báyìí?
Wọ́n ó lọ ti jápa lọ́dọ̀ wọn gbà tó ń lò ó.
Ẹ Olúṣọlá Yusuf, ṣé ìbò láwọn ẹ̀fojú sí báyìí?
Mọ̀mí mọ̀rídé ní, mọ̀mí mọ̀rídé ní, a máa sọ̀rọ̀, we go talk, a máa sọ̀rọ̀ dáadáa.
Kò yẹ kó ìyàwó méjì ìyàwó bẹ́ẹ̀ o, kò yẹ kó fojú ká fojú wọn rí pàbó ká sanwó. Torí Olúṣọlá Yusuf ló máa ti lọ́dọ̀ ló máa dé. Ẹ jẹ́ ká súwẹ̀ kó náwó yẹn. Àwọn ọlọ́ ti gbé wá ń jà, ọlọ́ ti gbé wá ń jà.
Ṣó lówó lọ́wọ́ ni?
Ó ti gbé wa lékè.
Kò lówó lọ́wọ́.
But Olúṣọlá Yusuf mo ló wá wà.
Ìyẹn ló máa wálé náà, ìyẹn ló máa wálé. Ajígini, ah, ó lè pẹ́ ṣẹ̀ṣẹ̀ jọ ìwọ̀n ají ó ti jápa, kò sí lọ́dọ̀ agi ajígini mọ́.
Ọ̀rẹ́ àìtìmọ̀ ẹjọ́ ẹ bá ti nílẹ̀ o.
Ẹ ṣé.
Ọlọ́run ti gbé wá jà.
Ẹ ṣeun.
Olúwa ó ṣe wo. Olúwa ọlọ́mọ ràn yín lọ́wọ́, ẹ ṣé gan o.
Àmín o, God bless you. Sister Morire, ṣé mo láwọn show tẹ́yìn náà ṣe nígbà yẹn, tẹ advice ẹ̀, tẹ advice mọ́mí ẹ̀ náà, gbogbo bẹ́ẹ̀ ṣe advice ẹ̀ tó bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà ṣe polongo, pariwo pariwo lórí show yìí, ṣe rí i pé wọn ò kò gbọ́ gbogbo kíní ilẹ̀ yìí náà predict pé tó bá padà yá tó wá ṣe àbí òṣẹ? Ṣe rí i pé Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó máa sọ ẹ wò. Mo máa ń sọ fún yàn pé ẹ mọ́ máa ṣe pé, mo máa ń sọ fún yín, ẹ ò ní láti máa ṣe pé. Ọlọ́run máa ń gbèjà èèyàn sẹ́ẹ̀. Mo máa ń sọ kíní kan, máa ní ògbéni níjà kẹrù ó bo níjà. Ṣé mi ń sọ fún yín? Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má ṣe pé. Ìgbà míì tó bá ṣépè gan, Ọlọ́run kò ní fẹ́ dá sọ́rọ̀ ẹ. Ò ní láti ṣépè. Fi ọ̀rọ̀ ẹ síwájú Ọlọ́run. Ọlọ́run mi, gbèjà mi. Ṣàgbàlá Gabriel ṣó ṣépè ni? Ṣàgbàlá Gabriel sọ̀rọ̀? Ṣé wọ́n rí ohun ẹ̀ mú? Wọ́n lóhun là ń mọ́ fọ̀fà jígí láti máa ẹ̀ lè rí ẹ̀. Wọ́n lágbájá nǹkan báyìí ló sọ. Àwọn àmọ́ mi mo rí rẹ ní, I'm still going to analyse it.
Mo jẹ́rìí yín, I trust you. Kò sọ̀rọ̀, ṣùgbọ́n láì sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ bá mọ̀ nígbà yẹn, nígbà tí ogun ń le, the way tó fi gba àwẹ̀ àti àdúrà, ẹ̀yin mọ̀ náà, ó fi gbogbo ẹ̀ síwájú Ọlọ́run, kò sọ̀rọ̀, kò ṣe pé fúnra wọn bẹ́ẹ̀ náà làṣírí dẹ̀ ń tú. Mi ò tiẹ̀ expect pé ta ni Ọlọ́run bó tiẹ̀ lè pè é tí ò bá jáde kó ní mímí kìíní.
Hello?
Hello, sir.
Ah, ẹ kúrò lẹ́ máa ń.
God bless you, daddy. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ètò, Mr. Aládàpọ̀ Johnson ló ń sọ̀rọ̀ o.
Ẹ̀yin tí wà ní Florida, ṣé ẹ wà?
Adúgbò àlàáfíà láwa o.
Yes, sir.
Ẹ kú ètò, ọpọlọ yóò níjọba o.
Àmín sir o.
Ẹ wo iwájú iwájú la máa máa lọ, àmì dèrò ẹ̀yìn o.
Àmín, àmín.
Ẹ kì í ṣe pé ẹ ń padà sẹ́yìn, torí mo gbọ́ comment ẹnìkan tó ní ká máa máa padà sẹ́yìn. Eléyìí ṣe pé à ń padà sẹ́yìn o, ẹ má jẹ́ kẹ́nìkan ó discourage yín o.
Yes, sir.
Ìlọsíwájú là ń lọ. Tá a bá ní program kan tá a ń ṣe lọ, tá a bá gbọ́ update nípa ẹ̀, that is good thing.
Bẹ́ẹ̀ ni.
Update la gbọ́ yìí, kì í ṣe pé a padà sẹ́yìn, à ń lọ síwájú ni.
Bẹ́ẹ̀ ni.
Tó nǹkan tí mo fẹ́ fi kún nìyẹn. Ọlọ́run jẹ́ kí gbogbo a máa sún síwájú o.
Àmín, àmín sir.
Fún update gidi tó lè kọ́ gbogbo wa lọ́gbọ́n lélẹ́yìí, á tó máa fi kọ́ àwọn ẹlòmíì lọ́gbọ́n lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni.
Yóò dára fún yín o.
Ẹ ṣeun, sir.
Ó dáa mọ́, ẹ máa tẹ̀síwájú mà.
God bless you, sir. Wọ́n ní àṣà ìdúró mẹ́ta lọ̀kan mẹ́ta lọ̀kan, kọ́ lọ́hún kó ṣàánú. Èmi ń sọ fún wa, ṣe rí àwọn nǹkan kan kéékèèké ń ṣẹlẹ̀ lórí ìkànnì yìí. There are things pé tó bá ṣẹlẹ̀, táwọn èèyàn bá ti sọ, Ọlọ́run máa ń lo àwọn kan. Ṣe bá alẹ́ àwọn kan tó jẹ́ wípé wọ́n jáde, tó tẹ̀ jẹ́ pé wọ́n wà against gbogbo àgbàlagbà kan, later wọ́n jáde, wọ́n tún wá bẹ̀rẹ̀ sí reason pé, ah, yìí tó ń sọ nípa ìyàwó ẹ̀ yìí, rárá, má ṣe bẹ́ẹ̀, stop ẹ̀. Ó insist, olóòótọ́ ni. Wọ́n tún lọ ṣe arúmọjẹ voice note, a tún pariwo pé àkíní yìí kò dáa. Ìgbà mímíkì tìbí Sèyíkì Fọlọ́runṣọ́ ló náà ló ń kúrú, ló ń ga, arígini arìgini arìgini gbọ́dà, ó ṣe interview fún ìyá Muyideen náà ta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ìyá Muyideen ìdà kó jáde síta kó já rójú ẹ̀. Ìyá Muyideen, ojú yín dà, ẹ jẹ́ ká rójú yín o. Èmi mo mú lọ́dọ̀ àfáà Jígini, mùsùlùmí lèmi. Ó tó òun kẹlẹ̀ tẹ́ ti kí lẹ́yìn irú karùn-ún rẹ̀, jímọ̀ karùn-ún rẹ̀ táwọn kílẹ̀ tí Muyideen ti ń kí lẹ́yìn Àjígini. Ìyá Muyideen, ojú yín dà, ẹ jẹ́ ká rójú yín o. Èló ní 250,000 yẹn kù? Ìyá, ẹ jẹ́ ká mọ̀ só ti tán àbò kù. Ìyá tó gba 250,000, Muyideen gan, ó wá dùn mí pé ìyá Muyideen, ah, no, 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 kò dáa o. Ìyá Muyideen rí 250,000 gbà, Muyideen òde rí 250,000 gbà. Á ẹ̀ ṣe dáadáa lẹ́yìn pípù yìí o. Ṣàkóso wọ́n pé ìyá Muyideen like owó, wọ́n fi owó yẹn, wọ́n fi kàjó. Ah God, wọ́n flash ẹ̀ ní o. Ṣé tí ìyá Muyideen bá gba 250,000, bó tiẹ̀ ṣe common ₦1 million, ó yẹ kí Ajígini kó lè fún Muyideen. Nítorí náà mo fẹ́ rọ Ajígini àtàwọn èèyàn yín lórúkọ Ajígini, ẹ try kẹ́ ẹ wá owó. I'm not joking. Kẹ́ ẹ fún Muyideen, torí ibi tó máa ròyìn dé, ẹ gbà níbi tí ẹsẹ̀ bá ẹ, ibi tí ẹnu bá dé, ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀. Ẹ wá oore kan tó wà tangible, ẹ mọ̀ sáà. Ọlọ́mọkàndé àìmọ̀ ṣe sí wa, kí ló tẹ́ fi wá ń sá? Èyí tó pé ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà kò ní wó lójijì, àfìgbà tí igi lẹ́yìn ọgbà Muyideen wó lójijì, kó dáa. Nígbà tí mo ti mọ̀ pé problem wà láyé, ó wá jígini báyìí, ó padà báyìí, ó mú oorun yẹn lójú pálí. Ṣé láwọn èèyàn tó wà lórí ìkànnì bá ẹ̀ náìsì kankan, ẹ bá àdìlé èèyàn, wọ́n bá crop ẹ̀, wọ́n bá zoom ẹ̀ dáadáa, wọ́n bá ń pè é ká wá ní ìwọlẹ̀ tó gbé nígbà máa rẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ àṣewájú kámẹ́rà ni. Ìjọ náà mo ti mọ̀ pé ah, no, no, Bọ̀bọ́ yìí, nǹkan tó ń force ẹ̀ kó wá lọ ṣe yìí, kò lè ṣe. Ìlara, ìlara b'Àgbàlá Gabriel ṣe ń wá sórí social media tí ìwọ náà fẹ́ ṣe, ìwọ náà ti wá rí i pé kò easy. Orí pé ó ti ń bẹ̀bẹ̀, ẹ lọ fún mi sínú account àbí kẹ́ ẹ lọ fowó sínú, ẹ lọ ra gift fún mi. Ṣe rí pé ìwọ náà ti rí pé kò easy báyìí? Ẹni tí Ọlọ́run bá fi nǹkan rán, ẹni tí Ọlọ́run bá ń ṣe tiẹ̀, á máa ṣe nǹkan adùn ṣe bí tí Ọlọ́run lọ́wọ́ sí, adùn má ṣe bí tí Ọlọ́run ò fọwọ́ sí. Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ìwọ náà ti kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìyàwó Muyideen Ìbùkún, mi ò lè pàṣẹ fún ẹ. Ìwọ náà mọ ibi tọ́rọ̀ dé dúró ẹ. Bọ̀ ìwọ̀n kò ṣe insist pé ó gbọ́dọ̀ jáde kó wá sọ tòótọ́ nípa ọ̀rọ̀ yẹn, bí voice note yẹn ṣe jẹ́ irọ́ tó pamọ́ ẹ, kó wá sọ lójú gbangba. I know. Mo tún wá fi àsìkò yìí for the last time, a máa sọ bá ṣe máa sọ bí eré rèé o, eré bí àwàdà. Ẹni tó bá létí kó gbọ́n tí ẹ̀mí sọ fáwọn ọjọ́. Ìyá Muyideen, tó o bá fẹ́ kí Muyideen ṣẹ̀wọ̀n, ẹ lọ bẹ Ìbùkún, jẹ́ kí Muyideen ọmọ ẹ̀ kó jáde síta. Gbogbo ètò ìṣe lórí TikTok yẹn, ó ń rìn ní o, kò tí ì jáde. Èyí tí wọ́n ní kó ṣe, kó ṣe, kó tọrọ àforíjì lọ́wọ́ ìyàwó ẹ̀ lórí social media tó ti bàjẹ́, ibẹ̀ ni kó ti padà kó ti lọ tún ṣe. Torí mo ti ẹ̀gbọ́n wí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wá sọ pé ẹnìkan jẹ́ ẹ̀wà tó ṣàn, ẹ̀wà gan tí wọ́n Nàìjíríà báyìí. Kóńgò ẹ̀wà olóyin original, wọ́n ní 5,000 ní. Bóyá àwọn ẹ̀wà yòókù, bóyá 3,500, 3,000. Mi ò rò báwọn tó wà ní ìlú ńlá gan ní kọ́lẹ́ẹ̀jì, mi ò rò bí wọ́n lè mọ̀ ṣẹ̀wà fáwọn ọmọ wọn gan bẹ̀ mọ́. Ó ṣeé ṣe kó mọ̀ bẹ̀wà olómi pàdé mi léjìká, ó ṣeé ṣe kó mọ̀ yọ. Mi ì dẹ̀ mọ̀ bóyá wọ́n lè máa ó rẹ̀ pé àwọn máa ń jẹ́ káwọn èèyàn máa gbóúnjẹ wọlé fún ojoojúmọ́. Ṣójoojúmọ́ ló mọ̀ gbóúnjẹ lọ́bẹ̀ ni? Ìwọ gbàdúrà kọ́mọ rẹ kó lọ mọ gbóúnjẹ fún ní kọ́lẹ́ẹ̀jì lọ. Tó o bá ti fẹ́rù ẹ̀, a stitch in time saves nine. Àsìkò tẹ́ ẹ lè tètè lọ ṣe bẹ́ẹ̀ fẹ́ ẹ fẹ́ ìyàwó yín níṣu lọ́kà, ṣe bẹ́ẹ̀ mọ àwọn àna yín, bóyá ó sunkún lọ bá wọn nìkan bẹ́ẹ̀ bọmọ wọn. Ẹ gbé ìgbésẹ̀. Mo tún sọ fún yín o, korokoro báyìí náà là ń rọ́pá títí. Tí n bá tún sọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá tún gbọ́, tó bá tún délẹ̀ tán, màá tún padà wá ṣe yẹ̀yẹ́. Ẹ̀ lé ní má fi yín ṣe yẹ̀yẹ́, torí wípé àwọn ìfúnni kó tó dání àgbà àjàkadì ni. Mo ti tún sọ báyìí, mo ti tún mú advice sílẹ̀ báyìí. Ẹ tó bá létí kó bá mi ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kó bá mi kọ sílẹ̀. Tó bá délẹ̀, màá tó rán yín létí. Èmi á máa sọ̀rọ̀ fún yín. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi máa ń yé àwọn míì. Ẹ tó bá wù kó bá ketí ikú, ó ketí ikú sí. Ẹlòmíì lè kọtí ikú torí pé tó bá kọjú sẹ́nìkan, ó kẹ́yìn sẹ́lómi bọ́. Ẹni ọ̀rọ̀ kan gbọ̀ngbọ̀ngbọ̀n tó yẹ kó ketí, ó yẹ kó kọtí ikú sí àmọ̀ràn tá à ń jù lẹ́yìn. Ẹ tó bá mọ ìyá Muyideen, kó sọ fún un. Bí ò bá ṣe é, bọ́rọ̀ bá padà wá bumi ráǹkì, tó bá rí bó ṣe rí, màá tó padà wá, á tún mọ́ update wá. Tí má dẹ̀ ṣe update ẹ̀ lé ní kí n má rẹ́rìn, tó nígbà tí bá advice mi kì í rẹ́rìn. Mò ń ṣe tàbí ọmọ mo fi ń advice mi. Tẹni tó bá follow ẹ̀, màá congratulate ẹ̀ pé tọ̀ kò ṣe okú oríire, ìwọ bọ́. Tó o bá wá ṣe é, tó o ṣagídí, tó ń prove stubborn, tó bá délẹ̀ tán, a máa update, a lè máa ṣe yẹ̀yẹ́. Wọn ìmú èèyàn sí wọn lè ní kéèyàn mọ́ rẹ̀ rìn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, advice tèmi máa fún ìyá Muyideen, gbogbo àwọn ẹmu ẹ̀gbọ́n Muyideen lọ́jọ́ kìíní, gbogbo àwọn tó wá yẹn, mo rò wípé ẹ ṣe appreciate ẹ̀gbọ́n yín àbábúrò yín, ẹ̀yin àtìyá yín. Ẹ jókòó, ṣe ẹ rọ̀rọ̀ tó wà lẹ̀, ó máa ń kọ́, ó máa ń kángun síyàn, ó máa ń kángun sẹ́nìkan jẹ nìkan lọ. Ọ̀rọ̀ Muyideen, Ó máa kó oògùn sẹ́yìn tẹ́ ẹ jẹ́jẹ́ ju àwa tó wà lórí afẹ́fẹ́ lọ. Ṣe é gbà? Torí tó bá délẹ̀ tán, ṣe láwọn tó wà lórí afẹ́fẹ́ yìí, ó ti tán nìyẹn, atẹ́gùn ti fẹ́ sílẹ̀. Gbogbo àwọn tó ń support support, ah, Muyideen, má worry, máa jọ lọ mọ̀ owó ẹ̀yìn, ṣé kó ti rẹ́ gbogbo wọn? Ẹ̀ pọ́n ti withdraw. Ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ni. Gbogbo àwọn tó ń support support support, ṣe ni pé ẹ̀gbọ́n kankan mọ́? Ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ni. Bó ṣe máa kù wọ nìkan ni ẹ máa fi rò ó. Ò tí ì dé kọ́lẹ́ẹ̀jì, gbogbo wọn ló ti yọwọ́. Ìwọ gan o ti rí, o ti, ìwọ náà ti ní reason, o ti jápa kúrò lọ́yìn Arígini torí pé o sọ pé ó fẹ́ máa fi ẹ́ máa kó followers jọ. Ìwọ náà ti mọ̀ ó ló lọ́jà jápa. Àgbà tó ti fúnra pé tó fẹ́ máa lò fún ló fi máa lò ẹ̀ fún nìyẹn, ló ti lọ lé kéwú ẹ̀ mọ́, ló ti sápa, ló ti sá kúrò mẹ́. Ibo ló fẹ́ sá lọ? From fẹ́ máa lọ from one place to another. Ṣé wá nílé tán gbà fún ẹ lọ́bi tó ń gbé yìí? Bí wọ́n bá sanwó ọdún kan fún ẹ, bí ọdún kan bá pé, o máa continue láti máa sanwó ilé. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ó ti fẹ́ yàwó fẹ́, ó ti dáná, ó ti ṣe gbogbo ìnáwó. Ṣé wọ́n tó ń tọrọ ẹ bá ń fowó sórí owó oúnjẹ, ẹ bá ń sanwó sówó TikTok, ṣé wọ́n ló lówó báyìí tó wà lọ fi dáná? Àbí wọ́n ló sọ pé o fẹ́ ṣe solar? Ṣé wọ́n ló sọ pé o fẹ́ ralẹ̀ tó o fẹ́ kọ́lé? Ronú sí dáadáa. Jẹ́ káwọn tí ọ̀rọ̀ Muyideen kọ́gùn sí kí wọ́n ya tètè lọ gbé ìgbésẹ̀ akin. Tó bá wá jẹ́ wípé ń tẹ́ parọ́ mọ́ náà ni pé ọmọ yìí ò gbádùn dáadáa, àwọn fẹ́ lọ tọ́jú ẹ̀ ní o, ẹ lọ tọ́jú ẹ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé Yorùbá ní ìgbẹ̀yìn ní dolóòkú àdá, ó sì dọjọ́ alẹ́ kálábùradà tó mọ̀ pẹ́rù ló ń rú o. Àwa ti sọ tiwa, àdánù dúró. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró lónìí. Ajígini o, arìngìnì arìngìnìgìnì wájà, àṣé báyìí ló ṣe fẹ́ ṣayé Muyideen ní Ajígini o, Ajígini ọ̀dàlẹ̀ múrẹ́ẹ̀sì, ọ̀dàlẹ̀ dálé, ọ̀dàlẹ̀ yínlẹ̀, ọ̀dàlẹ̀ jáparígini arìngìnì, àṣewà rẹ̀ ọ̀dà. Ní ìgbà téèyàn bá wá dúró ní mọ́ṣáláṣí tí wọ́n ń pè irun, tó ń pè irun fọmọlẹ́yìn, tó ń pè irun, àṣẹ́ni tó ń pè irun gan-an pàápàá, àṣẹ́ni tó yẹ kí kó bọ́ sẹ́yìn kó máa kọ́ bí wọ́n ṣe ń pè irun ni. Ọlọ́run ó ṣàkó àìbínú. Ọlọ́run, mo ní okú àìbínú. Ah, bólúwa bá ń ṣàmì ẹ̀ṣẹ̀ ta ní ìpádúró, ṣùgbọ́n nítorí ìdáríjì kúkú ń bẹ lọ́dọ̀ rẹ̀, ká lè máa bẹ̀rù rẹ̀ nígbà gbogbo ni. Ọmọ aráyé le, àṣé nítorí nǹkan fẹ́ jẹ, nǹkan fẹ́ jẹ́ ni wọ́n ṣe fẹ́ báyé Muyideen jẹ́. Muyideen chájà, Muyideen náà fẹ́ lówó ọ̀sán gangan, ó fẹ́ gba 5 million, ó bá ní mímíìkì ni. Ó tẹ̀síwájú, ó dọ́dọ̀ Oríyọmí ọmọ Hamzat FM. Ìwọ náà ṣe òbúkù díẹ̀, ṣùgbọ́n òní èyí sọjọ́ ọ̀rọ̀ rẹ nítorí wípé bó ṣe yí ọ ló ṣe ṣe mọ́. Àti dáríjì ọ̀nà, níbo la fẹ́ tì ọ́ sí? Ó níwọ̀n náà mú réèsì pẹ̀lú style olórin ó reverse. Wọ́n lárí gini arìn gini, àṣẹ 4 120 ní o tún fẹ́ mọ́ lo Muyideen ní ṣájà, ó fẹ́ mọ́ kérò jọ. Àṣewà rẹ̀ ò dáa. Ṣèyí ìkìfọ́ lọ́hùn ṣọ́ eléèbó sọnù, níbo ló bá yé rẹ dé? Ẹ̀yin èèyàn mi, ẹ̀ wá máa wò orí ìkànnì náà la kúkú wà tí gbogbo rẹ̀ wá ń ṣẹlẹ̀ lọ́tún tó ń ṣẹlẹ̀ lọ́sì. Ẹ dákun, ẹ jẹ́ á máa wòran. Ọpẹ́lọpẹ́ ta lọ́lọ́run ló jẹ́ àmọ́ bí ọ̀rọ̀ kù dé. Òun náà ló jẹ́ àmọ́ tó ṣẹlẹ̀. Ta lọ́lọ́run kò ní bàjẹ́ fún ọ, kò ní sùn ọ, kò ní rẹ̀ ọ́, ayé rẹ̀ ò ní bàjẹ́, gòdògòdò ayé ò ní lù fún ọjọ́. O mà ṣeun, adúpẹ́.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.